Á bá àwọn ọ̀tá wa nájà, á dẹ̀ rọrùn sílé wọn láṣẹ Èdùmàrè. Okay, mo rí pé o send message. Hello, good morning. Good morning. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàsán. Ẹ káalẹ́ o. A kú dédé àsìkò yìí. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ bí o. Justice for Mohbad. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe wọlé lénìí, justice for Mohbad ni mo fẹ́. Justice for Mohbad. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. A dẹ̀ kú sinmi ní a kú palẹ̀mọ́ ọdún Kérésì. Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe láṣẹ Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú ò ní tì yín, ẹ ní dààmú. Ire ayọ̀ á bá yín gbé, á fi lé gbogbo wa ṣe bùgbé. Lórí ọ̀rọ̀ Mohbad náà ni mo tún sì jókòó sí láàárọ̀ yìí. Yeah. Lórí ọ̀rọ̀ Mohbad ni. Ah, mo kí yín o. Merry Christmas to all you, my friends. Merry Christmas, Merry Christmas. Yeah, Christmas which is tí mo ṣe, mi ò mọ ẹni tí mo ní kó bá mi draft ẹ̀ kan ṣe kí n lè post ẹ̀. But New Year is a great holiday. Though Christmas bring joy to our life, peace, because by now, anyway, bóyá láàárọ̀ la máa rí snow lọ́dọ̀ wa, because I love Christmas snow. It's glittering like anything. Bó ṣe máa ń glitter yẹn lásán, mo máa ń fẹ́ kí n wọnú ẹ̀ ni. Yes. Christmas snow, it's so beautiful. Yeah. But very unfortunate, ṣe wọn pé ẹ̀sìn tèmi yàtọ̀. Ọdún Kérésì, ọdún New Year, ọdún gbogbo àgbáńlá ayé ni. Ọdún tèmi ń celebrate ni. Mi ò mọ tẹlòmíì. Yeah. But Christmas, it's beautiful. Good morning, good morning, good afternoon, according to your time. Back to the video and Ọba Elegushi. Ìyá mi, mo dúpẹ́. Yeah, Christiana Mustapha, ẹ káàsán, ẹ káàsán. Happy Sunday. Happy Sunday to all of you. Ah, gbogbo ẹ̀yin fans mi, màá fẹ́ kẹ́ jọ̀ọ́ torí tọlọ́run. Ah, nígbà tó bá máa fi di tá bá ti wọnú 2024, àwọn nǹkan kan máa yàtọ̀. Show yìí máa, program mi ó máa di calling show. Ẹ lè máa fi ìfẹ́nu yín hàn, ẹ lè máa sọ nǹkan tẹ́ bá fẹ́, nǹkan tá bá mú wá, ẹ̀yin náà lè share mind yín pẹ̀lú mi. Ẹ lè sọ bẹ́ bá ṣe nǹkan tẹ́ bá fẹ́, nǹkan tẹ́ bá fẹ́ nírú nǹkan tá bá sọ. Nígbà tèmi nìkan bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá sọ mind yín, kẹ́ kọ́ èmi náà lọ́gbọ́n, kẹ́ jẹ́ kí n mọ òye àti ọgbọ́n tó wà nílé ayé, bí ìgbà tí ọ̀tá mi ń sọ̀rọ̀ dànù ni. But lórí bíbá yìí, mo fẹ́ pé kí gbogbo wa jọ máa àjọ ní program yìí, àjọ ní ni, kò ń ṣe tèmi nìkan o. We all own it together. Àjọ ní ni, nǹkan àjọní ni, because ẹ mọ̀dí tó fi jẹ́ nǹkan àjọní, nítorí ọmọ, nǹkan àjọní ni. Ọ̀rọ̀ ọmọ yẹn, a ò dẹ̀ lè má sọ, a ò lè yọ kúrò, nítorí gbogbo ojoojúmọ́ ayé tí n bá kọ́kọ́ lajú, màá ní Olúwa Elédùmarè, gbogbo ohun tó fún wa tó ń dùn wá nínú, òun lọmọ, má jẹ́ kó bàjẹ́, má jẹ́ ó dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹni tó wá ń retí oore ọmọ, Elédùmarè, mo bẹ̀ ẹ́, ìwọ ló ń mí sílẹ̀ tó méso oore jáde, bá mi jẹ́ kí ọlẹ̀ ayọ̀ sọ nínú ẹnì kọ̀ọ̀kan wọn, jẹ́ káwọn náà rọ́mọ gbẹ́jọ́, má jẹ́ wọ́n gbọ́mọ gbìn, má wàá jẹ́ kán rọ́mọ náà tán kán dòkú, má ṣọmọ náà ní ìyá rí mi sá, má ṣe ní bàbá rí mi sá, láṣẹ Elédùmarè. Gbogbo àwa tá a ti bí, ká jèrè wọn. Àdúrà mi nìyẹn. Kí n tó dìde lórí ibùsùn mi rárá, kí n tó gbórí sókè, ohun tí mo máa ń kọ́kọ́ ṣe nìyẹn, tí mo dẹ̀ mọ̀ pé ó ti jẹ́ tẹ́wọ́gbà, ó ti rí bẹ́ẹ̀. So program mi lórí page mi yìí, ẹ̀yin náà ẹ bá mi gbàdúrà kọ́lọ́run túbọ̀ jẹ́ kó lọ sókè bí ṣe fẹ́. Kẹ́ wá bá mi gbàdúrà pé Lórí ọ̀rọ̀ ọmọ, kí gbogbo wa ká má gbọ́mọ gbìn, ká má gbọ́mọ sí. Ọgbọ́n àti làákàyè tẹ́yìn náà bá ní, ẹ máa fún mi nọ́mbà tẹ́ bá ti ní gan. Ẹni tó bá lọ́rọ̀ gan tó tún fẹ́ sọ, apọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kán pàgbà ní wèrè. Mo mu nínú idea èèyàn kan ni pé mi ò mind kéèyàn text message sí mi, màá play ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Yes, kò sí tó burú bẹ́ẹ̀. Téèyàn bá kọ́gbọ́n oríire, ó yàtọ̀ sí pé kéèyàn bá kọ́gbọ́n orí burúkú. Olúwa ò ní jẹ́ kí gbogbo wa ṣe orí burúkú. Now, let's go into this this morning. Yesterday we talked about Davido, we talked about Oba Elegushi. Now today, we come back on that and we're going to talk about it. Still, I'll continue blaming mothers, fathers, lórí ọ̀rọ̀ Mohbad. Yes, I said it yesterday that both parents have their fault. One might be higher than one, but both parents have their fault. Ah, Olúwa má dá wa lẹ́bi. Ṣá a gbọ́dọ̀ ṣe wàhálà lórí ọmọ ká tún wá jẹ̀bi? Olúwa ò ní dá wa lẹ́bi. Ẹbí ò ní jẹ́ tiwa lórí àwọn ọmọ wa láṣẹ Elédùmarè. Gbogbo yín lẹ mọ̀ pé ọ̀rọ̀ ọmọ ló jẹ mí lógún. Á jẹ mí lógún. Ibi tí mo ti ń bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ó jìnnà gan. Ọmọ lèmi náà lọ́wọ́ òbí mi, ṣùgbọ́n mo mọ ohun tí mo rí, mo mọ experience mi nígbà tí mo wà ní ọmọ, tí mo wà ní ìgbà tí mo ní ìdí òbí gangan. Mo mẹni tó wà nínú ayé mi, mo mẹni tí ò sí nínú ayé mi. Even though mi ò mọ̀ yàtọ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n mo later mọ effect ẹnìkan sẹ́nìkan. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹni tí mo mọ̀, ibi tí mo mọ̀ dé náà, ibi tó fi kọ́ mi, bó ṣe fẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́, ó ń jẹ́ kí n máa dúpẹ́ pé olóòótọ́ kì í kú sípò ìkà o. Òótọ́ ni kó máa ṣe, kó dẹ̀ máa dùn ẹ̀dá nínú. Má jẹ́ kí nǹkan èèyàn tọwọ́ ẹ̀ bàjẹ́, which tí Elédùmarè, mo dẹ̀ túbọ̀ ń gbàládùá kó túbọ̀ fún mi ní okun àtagbára. Now, you all know that, like I said, I don't know Baba Mohbad personally. Mi ò lè pe Baba Mohbad. Ṣọ́rọ̀ mi ò yé yín? Because people don't know when they are doing too much. Boundary, there's boundary in everything. Boundary wà. I'm not a journalist. Oriyomi Hamzat is a journalist, investigation journalist. QH Radio, I don't know about investigation, but I know he's a journalist. He is a professional. Kọ́lọ́hun kó mèmí náà débẹ̀, right? It's never too late. Education has no age. Yes, as far as you have passion for it, you're good to go. Hello, hello, happy holiday. Thank you, Anonymous. Happy holiday to you. Happy holiday. Yes. So, I am a blogger, right? I don't know what anybody might say, but maybe in a different way. Maybe, I don't know. It's only you people that can let me know who I am. I don't know who I am. I don't know myself on this page. But out of what people say, I will definitely pick point out of it and talk about it here. QH Radio, I'm going to meet him. I'm going to call him very soon because using somebody's voice, using their, it's like you're using their content. Here, I believe in law. Yeah, I live in America and I believe in law. You don't violate anybody's privacy. That is his own content. If I'm going to use his voice or whatever, I need a permission. Yeye Kudi, I do not call her, but I heard clearly when she said she doesn't want anybody to use anything about her video, her own video. That is her own content. Someone was making a joke with her, telling her that Okay, what about if they credit you? She said, "I don't want any credit from anybody." That tells you she doesn't want it. If you violate that, meaning you can get sued. People do that for me when I just started. They pick my video. They even took my video and put another title. I don't care. But many people will care because it takes a long time sitting down, creating sentences, put words together, and editing videos or pictures or anything. It takes a time. People might be thinking, "Oh, what are they doing? It's just to sit down and talk." No, it's not. So I respect these people. But before then, I saw a video that QH Radio the yesterday. Well, will I say good news? Maybe, maybe not. I want you people to judge based on what you this, I mean, what you believe. On the video, before I go further, I'll play the video. I mean, I'll let you listen to that voice. Hold on. I'm coming. Torí music yẹn lèmi ò kí ń fẹ́, mi ò tí gba ọ kí náà sí pé. But
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, jẹ́ kí n máa kí i pé ẹ kú àmójúbà wa.
Information táwa mọ̀, kò sẹ́ni tó mọ information yẹn ní Nàìjíríà.
Ohun Bossman lẹ́gbọ́n yẹn. Ohun Bossman lẹ́gbọ́n yẹn. Bossman ò sí Nàìjíríà àbí ó wà Nàìjíríà ni? Kò sí
Wọ́n sí Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Bossman, ṣe mọ̀ pé àwọn èèyàn mọ̀ yìí, ṣé pé ẹ̀gbọ́n yìí, ṣé pé parọ́ mọ́ wọn ni?
Irọ́ parọ́ mi, irọ́ mo mọ̀ ń pẹ́, gbogbo ara dẹ̀ mọ̀ ń pẹ́.
Because ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kankan náà, because ẹ̀gbọ́n yìí jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń pè mí dáadáa, wọ́n dẹ̀ máa ń fún mi ní update.
Ìgbà tó sọ fún lẹ́yìn ọ̀sán.
So ìgbà tí wọ́n wá máa ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wá máa ń report wọn fún mi pé kí n má dá wọn lóhùn o, wípé wọn jẹ́ ní ọjọ́ tí mo tún wá rí tí wọ́n ń sọ̀rọ̀ wọn káàkiri social media, ìfẹ́ àwọn tẹ̀lé fẹ́mi gan sọ pọ̀ tèmi ìfẹ́ sọ̀rọ̀ yẹn.
That's human being for you.
Ìgbà tí èèyàn bá ti ṣe kankan fún mi, nǹkan tá à ń bá lọ lèmi máa ń fèsì. But ìgbà tí mo wá rí wọn pẹ̀lú ẹ̀yìn sìn, mo believe pé ẹ lè support tí ò dáa. So ẹ̀gbọ́n yìí ń ṣiṣẹ́ kárakára lóòótọ́.
Ṣẹ́rí nípa Spending àti Prime Boy, ẹ̀gbọ́n ìtú ṣiṣẹ́ sí.
Kábíyèsí ìyá mi, ọbọbìnrin olókun, a kú ọdún o. Olókun á gbè wá níjà o, Látàrí ajé sí wa o, a máa mọ̀ ọ́ ṣe.
Wọn ni.
Ẹ má bínú sí mi.
Ṣẹ́rí àtọ́bí pé nínú àwọn team bàbá Mohbad, ọbẹ̀ máa sọ everybody fẹ́ máa ṣe pé àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. If you don't work together, ó pa kí ṣẹ́rí ẹ láti pé ẹ gbọ́, ẹ má wọ, ẹ má bínú, voice mi àti ṣe mí ti ṣe mí ti
Wà mo ó tiẹ̀ wá kí.
Ẹ kọ́kọ́ gbọ́ point tọkùnrin yẹn sọ. Ó ní àwọn team bàbá Mohbad, ó ní eléyìí fẹ́ máa ṣe èmi ni, èmi ni. Now, mo ní ọ̀rọ̀ láti sọ lórí ẹ̀. In the beginning, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo sọ̀rọ̀ sí bàbá Mohbad gan, mo bú gan because pé ó lọ sin ọmọ ẹ̀. But later, nígbà tí mo gbọ́, ó take time, but mo feel uncomfortable. I felt sick about it. Then conscience mi ó worry mi gan. Then I have to come out, mo apologize fún bàbá yẹn. Then ṣe mọ̀, nítorí pé bó ṣe hit mi nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀. Then later I heard the story behind it and I came out and I apologized. Now, then I saw one Ada. I was so impressed. Then I keep calling and calling and calling to be the part of that team. I wanted to be the part, team up with them, because I'm belong ni mí. But when it comes to ọ̀rọ̀ ọmọ, ohun tó bá gbà ni mo máa fún un. Mo dẹ̀ pè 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 nígbà tí mi gbọ́jẹ̀, mo text ẹ̀ back to back. Ìjọ tó máa dá mi lóhùn, ó ní kí n má bínú kankan mẹ́. Mo ní, "Listen, I've been listening to your video and I use your video to talk about it." Ó ní, "No, no problem, you can use it." Kò sọ̀rọ̀. As a matter of fact, She's so free. She wants you to pick her phone, a video and talk about it. She doesn't care. Especially tó bá ti jẹ́ pọ̀rọ̀ Mohbad. But in the contribution, I really want to be part of that. But there is no way. Here with me, it's by communication. Communication matters. And I believe in communication. That's what I learned in United States. When you communicate with people, there is less to go wrong because ọ̀rọ̀ tí mo bá yín sọ ń sìn yẹn ń gbọ́ lẹ́nu mi. Nǹkan tẹ́ bá kọ́ sí bíbá yín sí òun ni mo máa rí. But definitely, when we communicate one on one, there we have business. But there is no way for that. Another person that I pick on, when Yeye Kudi come up, I'm like, okay, I will go. But I saw something in that. Like people, I don't know, maybe the way I felt, right? I look at many people, but I can see egos on people. I'm like, ebo lè jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń mind the business mi. Mo máa ń jókòó sáyé ara mi, mi ì like kéèyàn rubbish mi torí bí ṣe wà ìjàpá ní tẹ́ bá ti rí ẹ̀yìn wọn ẹ ti mọ̀ pé inú òun ò dáa. But why tó fẹ́ kọjá àyè ẹ nítorí pé o fẹ́ ṣoore? People believe when you communicate them or you call them, wọ́n believe pé, oh, ó fẹ́ gbọ́rọ̀ mi, ó fẹ́ fi ṣe kan. No, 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 no. But ìròrí tóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So I let go. Bukky Jesse, mo fẹ́ pè é, then èèyàn kan so kò sí way tí mo lè fi communicate bàbá Mohbad. Mo ní àwọn ọmọ nílé tó máa ń bá mi ṣiṣẹ́, mo ní káwọn ọmọ mi lọ cover abẹ́njọ́ kan at a time. Ọmọ yẹn wá ní okay, that was ìjọ yẹn gan náà wá sí court, so kò jẹ́ kí n lè participate nínú nǹkan yẹn that much. But the little that I can do, nígbà tí mo rí tán ṣe fundraising, mo kàn fi síbẹ̀ lọ́dọ̀ Yèyé Kúdí, which I go by anonymous. I don't want my name out there. Now, many people have been talking about Baba Mohbad. Ó ṣẹlẹ̀ nígbà àwọn àti bọ̀bọ̀ oní tẹlifíṣàn yẹn. Tí nǹkan bá ṣe èèyàn, tí èèyàn ò bá gbé orí kalẹ̀, èèyàn máa ṣìwàwù. Tí èèyàn bá wá ní jẹ́ èèyàn tí ò ní ẹnu, orúkọ tí wọ́n pe bàbá Mohbad ó fẹ́ hàn nínú kinní tí mo fẹ́ kẹ́ gbọ́ yìí. Èèyàn ò gbọ́dọ̀ jẹ́ kí ohun tó ń ṣe òun kó gbọ́n ju òun lọ. Tí ò bá ì tí ì ṣẹlẹ̀, ó lóògùn. Tó bá ti ṣẹlẹ̀, ọgbọ́n ò sí mọ́. Èèyàn máa dòmùgọ̀ ní, èèyàn á wá gbórí kalẹ̀, wàá wá rò. Wọ́n ní tó bá kọjú sí ẹ wàá tá, tó bá kọ̀yìn sí ẹ wàá, tó bá kù wọ nìkan, ó máa tẹ̀rù ara ẹ̀ pa ni. As age, I mean, as old as Baba Mohbad now, I'm not going to tell you he cannot think straight. I mean, with the way the situation are going everywhere, mo rò pọ́n lè jókòó kan comprehend pẹ̀lú ra wọn pé okay. Tẹ bá rántí pé ẹnìkan sọ wípé ẹ tán bá ti fún àwọn tó ń ba bàbá Mohbad jẹ́, tán bá ti fún ní 10 10,000, ó máa máa sọ̀rọ̀, ó máa máa ṣe gbá kan. Ó lè má rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀, àwa ò lè sọ. But ṣe rí àwọn bloggers tó ń tọwọ́ bọ bàbá Mohbad lẹ́nu, I believe Baba Mohbad needs to be quiet. He needs to zip his mouth. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé mo máa ń gbọ́ lórí àwọn page tí mò ń sọ pé mo nífẹ̀ẹ́ sí yìí, tí máa ń wò pé, but this is supposed to be secret. It's like they're selling themselves out to the enemy. So the moment táwọn yẹn bá ti jáde, àwọn yẹn náà ti mọ ibi táwọn ti fẹ́ mú wọn. Ṣọ́rọ̀ mi yé yín? So bàbá Mohbad, àwọn team wọn, gbogbo wọn náà fẹ́ gbọ̀gá. Àwọn kan fẹ́ ṣe pé àwa la ṣe kinní báyìí, àwa la máa ṣe báyìí, àwa la máa ṣe báyìí. Lórí kíni? Èmi ò rò pé necessary. If everybody could come together and become one, ihun tá a fẹ́ wò láàrin yìí ni wípé kẹ́ wò pé who is our enemy, who is our friend, who is part of us, who is trying to sneak in to get to know our secret. But when people believe they were bigger than other people, and people believe, oh, I have to be the front of this, I want to be this, I want to be that. Gbogbo àwọn ìranù yẹn máa máa wáyé. But I give it to this guy. Even when this man first got to Nigeria, Láti lọ bá bàbá Mohbad. Àwọn èèyàn kan sọ nǹkan kan, ẹnìkan comment ẹ̀ sórí péjì pé à ó lọ, nǹkan tó jẹ́ kó Oríyọmí máa fẹ́ ṣiṣẹ́ yẹn wọ́n ni pé nígbà tó ti rí tí QH Radio ti lọ síbẹ̀, ìyẹn ló fà á. I'm like, is there anything tá fẹ́ tún ṣe nínú nǹkan yìí other than get justice for Mohbad? Mi ò rí nǹkan náà. So tí QH Radio bá lọ síbẹ̀, torí Yomi tó wà Nàìjíríà ń ṣe, I mean, what difference does that make? Bó ṣe mọ̀ wípé oníkálukú ló ń jà fún rẹ̀. Okay, I watched the video and I'm so pleased with what I heard about the justice for Mohbad yesterday from the man that spoke on. Yes, I am so happy about that too. I've commended on QH Radio for Mohbad dad to be in spirit. Not everyone he should be talking to. Of course, a lot of shameless are out there, outside there to drag him. Yes, you're right. Confidentially is very, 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 very important. Very, very important. Not everything you want to sell to people. You don't make yourself sellable just freely like that. I mind myself here. See, even though, let me tell you the real truth, I've been getting tired of it. Why? Because if you hear something today, tomorrow another story will come up. Not all the stories were real. Not all of them were authentic. Yesterday, I mentioned I'll listen to QH Radio. I'll listen to Yeye Kudi. I'll listen to Ada. When I used to listen to Ada and pick from her, yes, that was, but now I've been seeing things like, now we need physical, we need evidence. If we say this, you're talking about spiritually. If you're talking about spiritual, right, and you have confidence on that, that I have the evidence. Were you there? Objective and subjective. What are we doing here? So that I don't want. I saw it the day she mentioned that to other, I was on that show, but I'm like, no, this doesn't sound to me, right? It looks somehow. It might be, but were you there? Can you prove spirituality in front of people? I mean, if Mohbad would tell you anything spiritually, can Mohbad be there in front of the people at court asking him or telling you? To me, I don't want to, because bẹ́ẹ̀ ṣe wò mí, mo máa ń tijú o, mi ò dẹ̀ kí ń like kéèyàn máa bá nǹkan irọ́ tàbí èké lọ́dọ̀ mi. Pé à ẹ rí kójú máa wá tì mí. No, mi ò kí ń ṣe, mi ò like ẹ̀. Hi, Mama, I am a little lost here. Please explain what happened. Yes, I want you to listen to this voice. Listen to it. I think I'm going far. Listen to this first. Anonymous, listen to it.
Jerry, tẹ́ bá lọ wo Yèyé Kúdí, the same thing wọ́n ti fíìmù wọn lórí platform ìfẹ́ dárúkọ platform yẹn.
Ok, ẹ ṣeun, inú mi dùn bẹ́ẹ̀
Ó jẹ́ gbọ́.
I don't know the platform that they deformed the Yekudi. I know the platform.
Story tí wọ́n lọ ẹ wrong story ni. Àwọn lọ sí lórí platform Yèyé Kúdí. Kàkà sí lórí platform Yèyé Kúdí. Àwọn náà ẹni táwọn gbọ́ lórí platform yẹn nìyẹn. Àlọ́ ẹ jẹ́ kẹ́ni yìí sọ̀rọ̀, ẹ gbọ́ kan tó fẹ́ sọ. Kàtà ní máa tọrọ gbà. Gbogbo ẹ̀ ló ń tó gbà àbàdà, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n bí èsì kan fúnra mi láti já sí ọ̀rọ̀ tó sì sọ fún wa pé ẹ má lè defame mi yìí báyìí. Ṣé wọ́n ti máa defame mi náà lọ́jọ́ iwájú?
Ah, inú mi dẹ̀ dùn fún ọ̀rọ̀ ṣé tí mo ṣe rí wọn, because mo mọ ẹ̀wẹ̀ fọ́tò tó fi ṣe DP yẹn náà làwọn ni wọ́n fi ń júwe wọn lórí platform yẹn. Ṣe rí ẹ pé sábà máa sọ fún mi pé àwọn ṣe kúrò ní United Nations. Brother mi, ẹ jẹ́ kí kọ́kọ́ kí iná ẹ káàsán sà.
Ẹ káàsán o, Alhaji Kọ́dí Hamzat.
Ó ga o, ẹ jẹ́ kí mi náà kọ́kọ́ bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má bínú.
Àtọ̀ kí
Múnú tèmi dùn ni pé ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni wípé ó yẹ kí n ti bá yín sọ̀rọ̀. Mo ṣáà avoid láti má bá yín sọ̀rọ̀. Èmi ò sọ̀rọ̀ yín láì dá lórí ètò, ṣùgbọ́n ó dùn mí pé ó yẹ kí n ti bá yín sọ̀rọ̀ tipẹ́. Ṣé ẹgbẹ́ ti try so many times, tẹ́ sáà sọ pé kí n jọ kí n listen sí nǹkan tẹ́ fẹ́ sọ, but títí mò ń gbọ́ òun ni mo ṣe ń sá, títí mò ń gbọ́ òun ni mo ṣe ń sá. But ẹ ṣe rí, àwọn èèyàn máa ń sọ̀rọ̀, wọ́n ní bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, òtítọ́ máa fojú hàn.
Yes, Definitely.
Bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn.
Ẹ rí i pé with time sìn, òtítọ́ yẹn wá padà fojú hàn, pé bẹ́ẹ̀ náà lè tún padà ń sọ̀rọ̀ lórí ètò.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olólùfẹ́ wa náà ti sọ fún mi, wọ́n ní Alhaji Quadri Hamzat, wọ́n ní kí n jẹ́ káwọn gbóhùn Bossman, wọ́n nítorí àwọn mọ̀ pé Bossman ní update. Ó tún wá yà mí lẹ́nu bí Bossman tó ṣe refer sẹ́yìn náà, bẹ́yìn gan tó ti ṣe bẹ́bẹ́.
Nígbà tó jẹ́ pé igi kan gbọ́dọ̀ dágbó ṣe. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù lórí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ríbi tí Bossman bá ti sọ̀rọ̀, ohùn mi lẹ gbọ́ yẹn. Tẹ bá lè ríbi tí mo ti sọ̀rọ̀, ohùn Bossman lẹ gbọ́ yẹn. Bossman ò sí Nàìjíríà àbí ó wà Nàìjíríà ni? Kò sí.
Wọ́n sí Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin dẹ̀ wà Nàìjíríà.
Bísí wà ní kò wọ wà l'Àbújá so.
Ṣé ẹ̀mọ̀ pé máa ń sọ̀rọ̀ Àbújá?
Ìgbà ṣe pé ètò. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rí i pé
A jẹ́ pé akànfẹ́ bò yín gbọ́ ni.
Ó mì pé Ó mì pé bóyá tó bá dàbí 100, bóyá ẹ̀kan ju bí márùn sílẹ̀ pé ká kàn gba díẹ̀ bẹ́ẹ̀.
Ní kẹfà lè níta. Ó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, Alhaji Quadri.
I want you to listen to that before I pick my point.
Bossman.
Nǹkan tó pa case yìí tó fi ń drag díẹ̀díẹ̀, òun ni pé a rí pé àwọn ọ̀rọ̀ kan wà jẹ́ pé ó ń bọ́ síta lọ sọ́dọ̀ àwọn gas jẹ́ pé àwọn team, other team, ìfẹ́ dárúkọ àwọn other team.
Ẹ ṣeun, inú mi dùn.
Tó bá ti gbọ́, wọ́n fẹ́ pẹnu wọn, wọ́n fẹ́ pẹnu àwọn Prime Boy, wọ́n má lè sọ̀rọ̀. Ṣé yẹn?
Bẹ́ẹ̀ni.
So alẹ́ gbà alákòókò gbogbo àwọn tó ń sọ, táwọn bloggers ń sọ jáde yìí, ẹ ká máa hold àwọn secret kan tí ẹ mọ̀ tó fa gbogbo case coroner.
I will explain to you. Anonymous, I will explain to you. I know you don't understand the language, but I'm going to explain. Let us listen a little bit more.
Títí àti gbọ́ wa mọ́ àwa àwọn tí Mohbad ló fà á.
Àwọn tí Mohbad.
Àwa la fà á. Nítorí ìjà, èmi mo fẹ́ ṣe, àwa ní justice for Mohbad, ìjà òkòlù everybody ló fẹ́ ṣe kárí mi, kárí mi, kárí mi, kárí mi. Kò sí unity láàrin wa. Everybody ń bára wọn jẹ́, wọ́n ń bára wọn jà, àwa la wà ní tiẹ̀. Láti lọ
Ẹni tí ò ní information kan yóò jáde lórí social media, yóò mọ pariwo kó ní information tí yóò sì ní lọ́wọ́.
Now, if you all can remember, Baba mi Bashiru Oshodi, good afternoon, sir. Mo kí yín. Yesterday, I said, what these people said is what I'm going to pick out of it and talk. These two people were the one who are working on this case. They were really working on this case. Good morning, 60. Thank you. They are the one working on this case, right? This man that QH Radio were referring to, that you've been calling me, but I refused to pick your call because of what people were saying about you. I know a lady talk about this man, condemned this man, calling this man a scammer, saying the man called her and talked to her. Now the man came up on Yeye Kudi's show with this same man, and he was really upset. Like, no, I don't want to say anything. I don't want to do this. This is kind of person I am. I have my position. I am this. I am that. I am. Yeye Kudi plead to, yes, Yeye Kudi plead to him, and the man continued his job. These two people were the people that were working on this Mohbad case. But they said this any meeting that they had together, The secret is coming out to the bloggers. How is the secret leaking out? Who is coming out? Who is among the people that is selling the secret to the people outside, to bloggers? Because bloggers were not among of them that sit down and had a meeting together. How is the secret coming out? It's like when we have meeting here and we talk about something, and all of a sudden, before the day break, it's out there, all bloggers. And I mean, when people say something, once somebody bring it out, the remaining people wants to pick it out and talk about it. Me, not everybody, but I told you, I told you where I pick my information. If it is something that has to do with government that I can get my information from Punch, Vanguard, I will go on internet, go live and check for it just to get my proof. But let's continue.
Bẹ́ẹ̀ni, so èdè àìyedè láàrin àwa tá a jẹ́ Justice for Mohbad, òun ni ò jẹ́ ká tí ì rí coroner yanjú.
Ok, so kò ń ṣe ẹ̀bi, kò ń ṣe pé ìjọba ló ń yẹ fúnra wọn.
Ìjọba kọ́ ló yẹ coroner o, Alhaji Quadri.
Ah, Inú mi dùn fún ilé ìtẹ́ tó sọ yìí pé ìjọ
Ìjọba ò yẹ coroner. Ká má parọ́ mọ́jọba.
Gbogbo ayé tí ń bújọba ìpínlẹ̀ Èkó pé àwọn ni wọ́n yẹ̀ dànù, pé wọ́n mọ̀mọ́ fi hàn wáyé ni.
Irọ́ o, kò sí nǹkan tó kan ìjọba ìpínlẹ̀ Èkó nínú ọ̀rọ̀ coroner tí ò tí wáyé.
I will bring it out one by one. We all come out and start blaming Nigerian government. Why? Because we know that is their idea and that is how they do their thing. We all know that when things happen, they always love to sweep things on the carpet, especially in this kind of case. Now, this man is saying that no, that the government were working so hard on Mohbad case. Despite the fact that the governor say what he says, that the government are really working on this case. They're working so hard. And not government. QH Radio asked him, "Are you saying it's not government that is blocking the sitting for the court?" Or the man said, no. It's Baba Mohbad group because of the misunderstanding within the group. And a lady said it on our page, on our platform 3 days ago, like, wọ́n tún ti ń bára wọn jà nítorí owó, wọ́n ń bára wọn jà. Those ones were mocking Baba Mohbad group because the unity is not there. I want to be the boss. You want to be the boss. I want to be the head. I want to be front. On what level? On what ground? Because of what? Why can't we come together? There shouldn't be, sorry, there is voice coming out here. There shouldn't be a leader or somebody among most of people that are fighting for justice that is talking, most of them lives in abroad. But I don't know why anybody will say, "I want to be the boss, I want to front this, I want to," I don't know. To me, the key is to get justice. But this man now said the reason why the court has not been sitting and the reason why they extend the date and the sitting is because Baba Mohbad group were fighting each other. Kì í ṣe ìjọba. Àwọn group Baba Mohbad, àwọn náà ń dàrú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? À ń dáwó bí, ẹ dáwó bí, ẹ ṣe lé, ẹ ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? If I know this man, I'm going to mention, I'll grab his name again now. If I know him or heard his name from, let's assume I've heard his name long time ago, tí mo ti rẹ́ni sọ orúkọ ẹ̀ fún mi, òun ni máa lọ sí page ẹ̀. Because even though the one that is not Mohbad, ìhun tí Elédùmarè bá fún mi, Mo máa ṣe, yes, because ọmọ ni. Gbogbo wa ni ọmọ, no matter how old you are. Either àwọn tó bí wa wà láyé, wọn sí láyé, ọmọ ni wá. Now, what we're talking here is we just have to use the sense that, I mean, that we have to train the young ones that is coming. Because we are going, they were coming. We don't have to ignore them. Let's listen more.
Àwa ara wa, àwa ara wa là ń fọwọ́ ara wa la fi
You see, Baba Mohbad group are the one. Yeah.
Èmi ò jọ̀wọ́, èmi ni mo fẹ́ ṣe, èmi ni mo fẹ́ ká Ká sọ̀rọ̀ ká má bàa ń bẹ̀.
On what ground? Lying.
Kó ká sọ̀rọ̀ kó dọ̀la ká ti lọ gbọ́rọ̀ yẹn níta, òun ló fa coroner sẹ́yìn. Kí ló fa sábàbí lọ́ọ̀yà tá yọ? Àwa ń pariwo, ẹ má yọ lọ́ọ̀yà, ẹ má yọ lọ́ọ̀yà.
Ètò nìyẹn o, bàbá mi.
Ẹ má yọ lọ́ọ̀yà, ẹ má yọ lọ́ọ̀yà. A sì fi ìmọ̀ ṣọ̀kan, a sì fi ohùn ṣọ̀kan pé kí lọ́ọ̀yà kó ṣe kí ni, kó máa báṣẹ́ lọ. Ọ̀tọ̀ ní information tó wà lórí afẹ́fẹ́. Nígbà táwọn jọ wọn ti yọ lọ́ọ̀yà, àbí bọ́sàn?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn wá sọ pé à Nǹkan tó sọkọ yìí.
Bossman.
Nǹkan tó ń jọ sọ kọ́ nìyí, báwo lè ṣe lọ yọ lọ́ọ̀yà láláì jẹ́ pé jẹ́ ká wọn?
Bossman. I want to write his name down because I'll look for his page. And if anybody have Bossman page, please let me know.
So tẹ bá lọ fix date, ṣé àwọn ọmọ tó ní ilé ẹjọ́ ni? A lè tó nílé ẹjọ́. A sọ̀rọ̀ débi wípé lọ́ọ̀yà ẹyọ kan kọ́ ló ń defend Mohbad ní court. Èmi ti lọ kóòtù lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ni, èmi ti lọ kóòtù lẹ́ẹ̀mejì, Aláàjì Kọ́dé Hamzat, ojú òní tì yín. Lọ́ọ̀yà 12, lọ́ọ̀yà 12 ló ń jókòó ní court.
Can you imagine that? Fún Mohbad.
Lọ́ọ̀yà 12.
Lọ́ọ̀yà mẹ́rin, lọ́ọ̀yà 12, lọ́ọ̀yà mẹ́rin látọ̀dọ̀
Can you hear that? 12 lawyers were defending Mohbad. 12 lawyers, 12, 1 to 3 to 12 lawyers. But the reason why they stopped coroner, fighting within Baba Mohbad's group, revealing the secret to the bloggers, telling bloggers what their plans is. And you all know bloggers. Well, I don't know. As I said, I don't know if these people, I am a person that mind myself, even though I told you the reason why I'm going to contact QH Radio. I just said it now. And maybe he can release the number. I don't know. Because giving numbers to people is something that has to do with that person. You can ask me to give you any number and I'll just give you like that. No, because if that person doesn't want me to give you his number or a number, that's violation right there. It depends. It depends. But if I know his page, I'll send him a message by myself. QH Radio might not release it. People, I don't know what people were hiding on this. It's not something that you're going to get money. I'm going to get money from it. Rather, I will spend money. Okay. But people don't think that way. They believe, oh, she want to go over me. She want to get my idea. She want to get where I get my secret. I don't know what the secret behind all this. I don't know. But that's it. I'll try my best. Okay. But why will Baba Mohbad group, why are they messing things for themselves? And they come out here and tell us something different. They come out here, they tell us something different. Me and you were the same thing because we were not in this group. Whatever they said, I just want to pick out of it if it makes sense. If it doesn't, I won't even care about it. I've watched a lot of others' video, but when I don't get something that can, no, I don't want to talk about it. Okay, but I see no reason why anybody can be fighting about this. I want to be boss. I want this is not As if Mohbad is going for award or is going there to build a mansion, like who bought this 1,000 hectares of land in Africa or somewhere among the Americans here. Èmi ò mọ ìdí tó jẹ́ pé àwọn èèyàn wa wọn lè ẹ rí i pé mo máa ń sọ fún yín ohun tí bá rí, and I want you people to tell me. Máa sọ pé mo fẹ́ kẹ́ sọ fún mi tí nǹkan tí bá sọ bá make sense, ẹ jẹ́ kí n mọ̀. If it doesn't make sense to you, let me know so that I can know where my mistake is. I can adjust myself. I love people to teach me. Teach me how to plant a fruit or crops. Don't teach me how to eat all the time. If you're teaching me how to eat all the time, I will become a lazy idiot. Because when you were not there, I'll still be waiting for you. But teach me how I can plant things. Okay? So, yes, ó dáa kẹ́ jẹ́ kí n mọ̀, ó dáa kẹ́ máa sọ fún mi. Ṣọ́rọ̀ mi yé yín? Because àwọn èèyàn yìí máa sọ̀rọ̀ nǹkan mi tẹ́lọ̀ mi ò tí èmi kàn máa jókòó, mo kàn máa wò báyìí ni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ok, nǹkan tí fẹ́ mú jáde ní fẹ́ mú jáde bẹ́ẹ̀. But the moment tán bá rí i pé o kàn gbé olóhùn wọn, people do get upset about it. Ó máa ń concern wa jura wa lọ, ṣe mọ̀ pé ẹran ara ni. But why would they be fighting? Kí ló ń fa ìjà yẹn? Kí ló ń fa? Ta ló ń gbé ọ̀rọ̀ tó ń sọ jáde? Why tẹ́ máa leak secret yín? Now listen, listen, let's listen. You will hear a lot from this man.
Agbẹjọ́rò kan, lọ́ọ̀yà mẹ́rin látọ̀dọ̀ agbẹjọ́rò kejì, lọ́ọ̀yà mẹ́ta látọ̀dọ̀ agbẹjọ́rò kẹta, lọ́ọ̀yà méjì látọ̀dọ̀ bàbá Mohbad. Kí lè fẹ́ yọ lọ́ọ̀yà fún? Tí bá ṣe pé ètè. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn rí i pé ṣé rí Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní àti Bossman àtẹ̀yìn náà, Ọlọ́run ò ní dójú tì yín.
Bless, sorry for that. I'm sorry. Yes, that is true. Didn't you know? I told you. Yes, Anonymous, you said it. You said that. I remember. I was laying down there and I remember what you said. Now, bless you, ma. But as you know, we have pushed the spiritual to the back burner. And it's time we start using the spiritual to solve the physical. God is on this matter. Who has physically seen God? Yeah, yes, that's what I meant. Yeah, I understand you. I understand you. I'll try. Yes, Adeola, I'll try. I will. Trust me. QH Radio is an intellectual man. I don't know him personally, but through watching his show. Oh, yes. Oh, yes. That's true. That's true. But I'll try. I'll try. I'll give it a try. I'll give it a try. If it does, but I'm a person that's shy. Even though you people see me that I talk, and I can be a little bit shy because if I ask you to do something, that's why I don't put my mind on something. My expectation, I don't let my expectation be that high from anybody or being confident on my expectation, like, oh, if I come to Adeola, definitely is going to do this to me. No. Once I put my expectation on that and I ask you and you fail me, I'll think otherwise. That might hurt me. That might, like, that's how many people took offensive on people. So I don't put too much expectation on something or be confidence on somebody like, oh no, I trust him or her. He's gonna do what I want for me. No, it doesn't go that way.
Sẹ́ni tó múnú mi dùn ni pé ẹ torí wípé àwọn tẹ́ ń bá fà ẹ torí pé wọ́n jẹ́ alágbára kẹ́ wá pa.
Ẹ fún yẹlà. Thank you.
Ìjọba ń ṣiṣẹ́ o, Alhaji Kọ́bí Abbas.
Ìjọba ń
Ẹ fún yẹlà.
Ìjọba ń ṣiṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn báwo la ṣe máa sọ? Bí ó tiẹ̀ jẹ́ pé àwọn discrepancy kéékèèké kọ̀ọ̀kan wà.
Ó wà.
Ṣùgbọ́n àwa gan ó wà, ṣùgbọ́n àwa gan fún wọn láyè.
Kò ń ṣe pé ìjọba ò ṣiṣẹ́ rárá.
Ẹ jọ̀ọ́, ẹ kì í sọ̀rọ̀ yìí. Ẹ wo nígbà tí ẹ mọ̀ pé voice note kan jáde láti ní bàbá Mohbad yìí.
Listen to that.
Bẹ́ẹ̀ni, ṣébi tí Wùmí ti pé bàbá Mohbad?
Bẹ́ẹ̀.
Ok, bẹ́ẹ̀ni.
Nígbà tí bàbá Mohbad, wọ́n ní different groups tó ń bá wọn ṣe táwọn mọ̀ sí.
Why?
Bàbá Mohbad ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ méjì tá a bá ti ṣe báyìí, bàbá Mohbad lọ sọ fún àwọn ẹlòmíì.
Hear that.
Tó àwọn àṣírí tá a bá ti sọ, àwọn àti wọn máa gbọ́n ta.
That's why he need to zip his mouth.
Ó wá di pé à báwo ló ṣe, kí ló ṣẹlẹ̀ nígbà tí voice note yẹn, ẹ jọ, báwo ló ṣe leak síta? Ní arákùnrin tó lọ sórí social media tó lọ gbé fáwọn ará ayé ṣẹ́rí lórí àwọn ìjọba là ń bá fa àtàwọn alágbára là ń bá jà. Agbára kò lọ láti gẹ́gẹ́ láti bá wọn fà wá ní. Ẹ nígbà tí a ti máa pariwo lórí social media kàní pé gba justice, court làwọn ti gba justice kò social
Social media.
Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a lè sọ lórí social media.
Ẹ máa gbọ́ dáadáa o.
Voice note tó jáde láti bàbá Mohbad àti Wùmí, báwo ló ṣe lórí social media? Ṣèbí èèyàn kan ló lọ fún àwọn bloggers kan tó gbogbo wọn pariwo síta, àwọn aláfẹ́ break news, àwọn aláfẹ́ break news. Evidence tó jáde lò ní court lẹ́lẹ́nu sórí social media náà. Ṣé bí dání pé àwọn tí bàbá Mohbad tó kọ́ bàbá Mohbad wọ́n ṣe máa ń record bàbá ní pé àwọn bloggers ọmọ máa pe bàbá yẹn wọ́n jẹ́ pé bàbá sí ni. Bàbá yẹn àti bẹ̀rẹ̀ sí máa record àwọn èèyàn. So nígbà tí Wùmí pe bàbá Mohbad, bàbá Mohbad, Wùmí ti pè yín, nǹkan ti ṣẹlẹ̀. Ó possible kí Wùmí kó tún pe bàbá Mohbad lórí.
Definitely. She will continue calling.
Ẹ kó pé like after 3 days, ọjọ́ 3, kẹ fún Wùmí láyé kó tún máa pè kó máa jábọ̀ bàbá Mohbad gbogbo yẹn, ẹ máa record yẹn, ẹ máa record yẹn. Ọ̀gá tó mọ̀, bàbá Mohbad sáré pé blogger, ah, ó ti Blogger náà inú ẹ̀ ti dùn, òun ló fẹ́ break news.
Wọ́n ti jù sórí afẹ́fẹ́.
Ẹ sáré lọ pé sọ́dọ̀ síta kọ́lẹ́ pé bẹ́ẹ̀ kẹtẹ́ tún fún lọ́ọ̀yà kẹtù report. Òun lè ti gbọ́ tí Wùmí sáré ṣe damage control. Tó bí Wùmí. Damage control. Ẹni tó interview Wùmí, àwọn
I said that.
So ó túmọ̀ sí wípé ká pé wọn ju voice note yẹn síta, Wùmí ò ní rántí láti lọ.
Láyéláyé, ó máa tú ní, ó yìí máa sọ̀rọ̀ jáde because ọ̀rọ̀ wà nínú ẹ̀ tó fẹ́ sọ.
Àwọn sì mú yẹn dání. Tó ti pe lọ́ọ̀yà wa pé lọ́ọ̀yà o ń gbà ti paná. Báwọn ti ń sọ̀rọ̀ yìí, àwa ti bá bàbá Mohbad fàdé lẹ́rù kan pé bàbá tó bá jẹ́ báyìí lẹ̀ ní jẹ́ ká rí justice. Àyà bíyà fún yín ni. Ṣe tiwa lọ́tọ̀.
Lóòótọ́ ẹ̀yin lẹ lọ́mọ lóòótọ́.
Sorry that I cut this on you. Nínú group kan, àwọn èèyàn kan sọ wípé bàbá Mohbad, kẹ́ gbàgbé pẹ̀yìn lẹ lọ́mọ, ọmọ ti dọmọ gbogbo ayé, a nífẹ̀ẹ́ kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ mọ́. Gbogbo wa la feel fún bàbá Mohbad. Kì í ṣe pé bàbá Mohbad náà ò jẹ̀bi, àwọn náà lẹ́bi, wọ́n ní ẹ̀bi gan, but a feel fún wọn látàrí pé wọ́n gbìyànjú agbára wọn. But you see, not that I picked the idea from this woman, but that is the kind of person that I am. That is me. Mi ò ń ṣẹni tó máa ń tètè sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ Mohbad, bàbá wa kan, bóyá àwọn náà sì lè join wa láìpẹ́ tán bá wà available. Wọ́n pè mí, wọ́n fún mi ní message ní gbogbo message yẹn wà nínú bíbá yìí tán fún mi lórí ọ̀rọ̀ case Wùnmí wípé ah, kí bàbá Mohbad kọ́ má ṣe báyìí, kọ́ má ṣe báyìí, kọ́ má ṣe báyìí, kọ́ ṣọ́ra, wọ́n lé ẹ̀mí ẹ̀ o.
Wọ́n lé ẹ̀mí ẹ̀. Mo dẹ̀ bèrè, báwo lẹ̀yin ṣe mọ̀? The man said, for someone raising someone in the term didn't want Prime Boy and Spending to talk, and they also talk down. Yes, they did, because they want everything to be on that boy. So I asked that man, "How are you sure of what you're saying?" And the man tell me who he is to those people. Now I believe. And I come out the next day, I cried, I cried. I even send a message to Ada that they should tell Baba Mohbad to go this way, to go this way, to be careful on whatever, and be mindful of the information he passed out to the people. That is blogger for you. Blogger wants to come out and pull crowd like Baba after very, very, it needs to be very, very careful. And this is why many people condemn him, saying he likes money, he wants money, he wants property. Tí èèyàn bá ti sọ̀rọ̀ jù, when you talk too much, when you don't know how to control yourself, sometimes not everything we I mean we just, how do I put that way? Let me say voluntary information. That is voluntary information because nobody digs their hands in your throat. You can control yourself. Nobody were there when Wunmi called you. You and Wunmi, and good enough, you never say nothing. You be quiet listening to whatever she was going to say. The moment Wunmi do that, she will continue doing it. She will continue because I myself believe Wunmi will call back. Yes, because she will believe, yes, I give it to him, and she will continue calling. Those are the, I mean, those are should be the evidence for Baba Mohbad. So even though this one alone tells us what is going on. And if we all consider immediately, that very day, Wunmi quickly, they plan together to do the interview. That's the damage control, according to what he said. And I said it. This is Wunmi's people that is interviewing Wunmi now. Àwọn èèyàn Wunmi leléyìí. Kì í ṣe pé bóyá pé èèyàn kankan tó wá láti ta, no, àwọn èèyàn Wunmi ni. So Baba Mohbad need to zip his mouth. And ọkùnrin oní tẹlifíṣàn yẹn, TV, whatever yẹn, ó ní Baba Mohbad òun sọ fún wípé, now I can now believe that man that said, I told Baba Mohbad, stop accepting interview. Don't do interview because that will worsen your case. This will not help us to get the justice. Stop. When people come, àwọn blogger, wọ́n máa tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu, wọ́n máa fọwọ́ ro ẹ́ lẹ́nu ni. Àwọn rẹ̀ sọ pé you need help. Truly, that's what they will say. Ó máa wá make it look bíi pé ebi ń pa elébi ni, even though kì í ṣe pé bóyá pé ọmọ ẹ náà bóyá ń gbé mílíọ̀nù mílíọ̀nù fún ẹ kó tó di pé ó jáde láyé, but bákan ni o ṣe ń live life ẹ. Why will it be pé okay, kíní yìí ti ṣẹlẹ̀ ń sìn, people will pity me and do things? Òun ló jẹ́ kó máa rap ẹ̀ mọ́ pé because of the money they gave to his wife, that's why his kíní kan is doing this. Kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n téèyàn bá ti lè sọ̀rọ̀ jù, when you can talk too much, and irú ohun tó ṣe Ìyábọ̀ nìyẹn, overconfidence yẹn ló pa Ìyábọ̀ sí i níbi tó ti rò pé òun try láti nail, láti paint Naira Marley. Kò mọ̀gbà tó jábọ́ lẹ́nu ẹ̀ wípé Naira Marley ń fún àwọn ọmọ òun ní nǹkan mu, àwọn ọmọ òun tó bá wà nínú ilé ẹ̀, ó máa fi nǹkan sóúnjẹ fún wọn. Now people grab that and pick it up, and that's a good point. So you know this, they have to go back and look for the video where Naira Marley present a flower to him, to her, and saying, "I'm a Marlian."
She already called herself a Marlian. So what went wrong? Nobody knows. All we know that when this happened, she was screaming like, "No, Naira Marley must go down. Nobody must listen." Ẹsẹ̀kẹsẹ̀ tó ti fẹnu ara ẹ̀ sọ báyìí, nítorí pé ó ti lè sọ̀rọ̀ jù. Èmi ni mo lè sọ̀rọ̀, ẹnu mi dá sọ̀rọ̀, èmi ni mo mọ̀rọ̀ sọ. Ó máa ń fàkóbá fún èèyàn. Even Wùnmí, because Wùnmí fẹ́ parọ́, ó fẹ́ cover rẹ̀. Fúnra Wùnmí ló gbọ́rọ̀ placenta jáde. Baba Mohbad never mentioned placenta, but Wunmi is trying to look for something to say láti fi cover rẹ̀. Ó ní òun bá bàbá sọ̀rọ̀ nítorí pé ọ̀rọ̀ placenta ló díjà wọ́n lẹ̀. People were like, "Placenta, what about it? What happened?" And she explained. She think that will help, but instead that worsened the situation for her. So we should be mindful of what we, when we're talking, we have to be very, very mindful and know what we're talking. We not that way, oh, ah, I know I can talk. No, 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 no. Ngbà míì, ọgbọ́n máa ń pọ̀ lọ́gbọ́n lára. Tí èèyàn bá sọ̀rọ̀ jọ sọ̀rọ̀ máa ń sòbó tó.
Tó ẹ̀yin lẹ́nu ọmọ, ṣùgbọ́n mo ti dọ́mọ gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni, tó bá wá jẹ́ kẹ́yìn lè ní jẹ́ ká rí justice fún Mohbad, á kéyà fún yín, ẹ̀ mọ̀ bá ti yín lọ. Á sì mọ̀ sí wa.
Sorry.
Aláàjì kan ní lágbára Ọlọ́run, àwa lọ State House láti mọ ibi tí ìjọba wà.
Ẹ wọ State House.
Yeah. Anonymous, if you have way to connect with him, let me know, please.
Sọ́dọ̀ wa níjọba wà, sí ọ̀dọ̀ wa níjọba wà ní àbí ọ̀dọ̀ wọn níjọba wà?
He does a lot. Yes.
Ibi tíjọba wà, ibi tó yẹ kíjọba wà ní.
I know.
Sọ lọ síwájú.
Ẹ ṣó inú mi dùn pé Yorùbá lẹ sọ. Ìgbà tẹ́ ẹ fi mú fílẹ̀, ẹ rí i pé ibi tó yẹ kíjọba wà náà níjọba wà.
Ibi tó yẹ kíjọba wà, ó níjọba wà.
You see?
Àwọn èèyàn wá ń gbé rumour káàkiri pé ìjọba ò sí ní orí pé kí justice jáde pé.
Because they know who they are.
Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Gbogbo àwọn tó bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tó bá sọ bẹ́ẹ̀, ọ̀tá Mohbad ni wọ́n.
Ọ̀tá Mohbad ni wọ́n.
Ọ̀tá Mohbad ni wọ́n. Ara àwọn ọ̀tá, ara àwọn tí ò fẹ́ kárí justice nìyẹn. Àwọn close ìjọba up nínú ìjọba.
Let me quickly put in something here. I'm so sorry, but I'll be doing that for you to tell you something. When this start, when all this case begin, Senate House or something, they raised the topic. One of the Senate member raised it and put this on the floor. But suddenly we do not hear, not nobody heard anything again. We don't know what they were doing again. People think they stopped talking about it. And so many times I say, "Oh, God on the top have stopped them," because I kankan. Now, this tells me if they could use the wisdom, like not everything they want to bring out to the world, even though the bloggers were working so hard, because this I could call them voice of people. They listen to the voice of people. How we cry, scream, yelling, either good or bad, we're still talking about it like, "No, this is what we want. This is how we want to." Àwọn ló wá mọ bọ́n ṣe máa ṣe. So, gbogbo ọkọ̀ gbọ́ nǹkan kan mọ́, àgbọ́ táwọn Senate sọ nǹkan kan mọ́, àti wò pé wọ́n ti sweep ẹ̀, but this man now is telling us that where they're supposed to be, where we expect them to be, what we want them to stand for, that is where they are, and that is what they were standing for. Meaning to me, they were in support of justice, as I believe. As I believe.
Nínú judiciary, nínú ilé ìwòsàn tó ti
Yes, she always do. You're right.
Títí dé ilé ìwòsàn, a close ìjọba mọ́lẹ̀, àfimúfínlẹ̀ débẹ̀, ó sì rí pé
I know.
lódodo
Anonymous, I know.
Èèyàn là ń fẹnu ba iṣẹ́ tíjọba ṣe jẹ́.
Ah, inú mi wá tó dùn fún tẹ́ sọ yìí. So gbogbo àwọn tó wà ní diaspora ká lọ fọkàn balẹ̀, ká má bú ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí.
Even if all Mohbad properties in will to any of them,
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, ayé àti ọ̀run.
that doesn't mean his spirit cannot definitely release. Oh, sure.
Yes, sir.
Ká a bá rí pé ìjọba ò ṣe débi tó yẹ ká ṣe dé, àwa pariwo síta fúnjọba.
Ah, Ajogun máa bá wọn jà.
Tí wọ́n níkù pé eléyìí kò yẹ kó rí báyìí, eléyìí kò yẹ kó rí báyìí. A sì rí àmì.
Ajogun máa bá wọn jà o.
Ṣé ẹ ti wá jẹ́
Ah, wọ́n máa bá wọn jà. Wọ́n máa bá wọn jà. You listen, ẹ máa gbọ́ nǹkan tó ní máa sọ.
Tó yẹ ká kó wọn kó wọn.
No, you continue talking. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, ọ̀rọ̀ tí sọ yẹn, ọ̀rọ̀ tá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí.
Ok.
Ṣé ẹ mọ̀ pé kan lára wọn, Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo à ń gbọ́. Mo tiẹ̀ ní máa bí léèrè náà, mo ti ní máa inú mi tiẹ̀ nípa fi fún wa. But ẹ wá dá mo tiẹ̀ jẹ́rìí yín náà, kò nídìí kí n kọ yín. Mo fẹ́ ní kí ẹ bá discuss.
Of course, the damage this
But mo jẹ́rìí yín
So ìyanu ti
has done to, yes.
Àmín.
Now, this is history. This case, as Mohbad case has turned to is part of Nigerian history. Trust me, because we will soon see people will start selling books on Mohbad case.
Ẹ rí yàtọ̀ pé àwọn tí wọ́n tí tó yẹ ká kó, tó yẹ ká fọ̀rọ̀ wá lẹ́nu wò, tá fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ rí pé iṣẹ́ máa dáhùn lára wọn.
Àmín.
Iṣẹ́ máa dáhùn.
Iṣẹ́ máa dáhùn lára wọn. Justice for Mohbad kò ṣiṣẹ́ kékeré.
Justice for Mohbad, yo. That's what we were waiting for.
Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ gbé kinní yẹn dání tí ẹ lọ káàkiri káàkiri káàkiri? Ah, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o. Because bí Mohbad kò dẹ̀ ṣe family yín.
They work so hard.
A sì mọ́ rí.
Ẹ sì mọ́ rí.
It is for 3 days and see.
Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pè mí, tẹ́ ẹ bá ní ẹ tí ì sùn, ẹ lọ meeting kan, ah, ah, wọ́n máa ń rò pé torí wọ́n tún máa ń júwèé yín débi fọ́tò tẹ́ fi ṣe DP lórí WhatsApp yẹn. Àṣé wọ́n kàn ní fíìmù yín lásán ni.
Why? They all listening to this man. If they don't condemn what this video we're watching now, you will see. You wait and see. People will condemn this video. They will condemn this man. Trust me, you will soon get the video. They will soon come out and condemn him.
Kò síbi tá a ti gbéra wa lọ́yà. Ọlọ́run ló mọ ibi tí iṣẹ́ burúkú yẹn ti jáde.
Can you imagine?
Láti rí wípé kásá àpàṣẹ ìyá ìmọ̀ wa lọ́wọ́.
Thank you. Justice for Mohbad. Justice, yes. Please share this video. Share the video.
Ó dákẹ́. Ẹni tó wà nínú team Mohbad ló ṣiṣẹ́ yẹn. Ó lè dákẹ́. Ó lè rí tọ́lẹ̀.
Can you imagine?
Àjọ wà ní group ni o.
Can you imagine?
Lè fẹ́ mẹ́ni yìí.
Can you imagine?
Ó dẹ̀ mọ́ para yín ni.
Can you imagine?
Yeah, wọ́n náà ní dárúkọ.
Ẹ ṣeun.
Can you imagine?
Ẹ ṣeun.
Wọ́n mọ̀ra wọn.
Ẹ ṣeun.
But what for?
Because
A wà nínú meeting tọ́pọ̀ làgbọ́ pé wọ́n máa ti ń gbọ́ orúkọ adé fọ́tò yìí ní orí fídíò.
Can you imagine?
A bá lọ gbọ́. Kí ló dé? Ìjẹ̀bọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kankan, but mo rí pé there is a little bit of discrepancy nínú story tó gbé sọ sórí social media. Ẹ wá fẹ́ ní ọ̀rẹ́ nígbà òun ní fraudster. Báwo ló ṣe scam mi? Báwo ló ṣe scam mi?
Kò gbowó lọ́wọ́ yín náà.
Nínú meeting, gbogbo wa la gbà, gbogbo wa la agree. Wájú wa fi lọ change ẹ̀ báwo lè yí ṣe gbọ́? Ẹni yóò sí nínú meeting wa náà, èèyàn kan ní wa ló lọ gbé lọ fún náà.
Èmi ò bá jẹ́ ní tó wà nù meeting kìíní kí gbogbo wa máa búra wa, ká máa búra fúnra wa. Ẹ mọ̀ pé oníṣẹ̀ṣe lèmi. Everybody búra fúnra wọn. Ìwọ tó bá gbọ́dọ̀ ta sọ́mi báyìí jáde kó rí báyìí fún ẹ. Because àwọn èèyàn orí wọn, I don't know bó ṣe ń ṣiṣẹ́, kò yé èèyàn.
Gba irọ́ nǹkan tó kàtìrí justice gbà ní pé there are so many things tí bàbá Mohbad ń bá sọ̀rọ̀ tí ò jẹ́ ká ní ìlọsíwájú. Ṣẹ́rí èmi o, mo ti máa many things mo ti wà tí mo ti kó kúrò níbẹ̀, tí mo ti kúrò níbẹ̀, àwọn eléyìí wọ̀ ní ọkọ̀ sọ̀rọ̀ lásán ni, kò sí action. Lórí social media tẹ́ ẹ̀ pariwo ọba Ẹlẹ́gùṣì.
Ẹlẹ́gùṣì.
Ẹ máa gbọ́ o.
Bossman. Bossman.
Ta ló ṣe investigation yẹn?
Ṣe rí, inú mi máa dùn fún mi tẹ́, because ọ̀rọ̀ méjì kan ni mo reserve tí mo ní mo tún máa bí yín léèrè. Ìkan ní ti because lórí ètò wa ń bì báyìí, níta sọ fáwọn èèyàn gbàtàn ní ká ṣèwádìí, ajẹ́ kan mọ̀ pé ọ̀rọ̀ tí ò bá ti ní proof, òun ni gbogbo ọ̀rọ̀ Elégùṣì ló fún ẹnìkan lóyún.
Kò ní proof, kò lórí, kò ní.
Kò lórí, kò ní ìdí. Báwo la ṣe máa bá wọn pariwo Elégùṣì fún yẹn lóyún nígbà tí sàwọn aláṣẹ ìgbéyàwó fún Elégùṣì àtonítọ̀hún?
Ibi náà sọ fún pé bẹ́ẹ̀ ni èmi ò bá wọn lọ́wọ́ síbẹ̀ o. Èmi ní pé ẹlẹ́dìí sí kò wáyé.
Sorry again. Nínú fídíò tí mo kọ́kọ́ ṣe, no, second video lórí ọ̀rọ̀ Elégùṣì, mo ní kí Elégùṣì jáde kó wá clear rẹ̀. He doesn't have to come out physically. As I in the video yesterday, I said it. He can as well write a note out so people who can, the way he did when he denied Sam Larry. Mo wá sọ wípé tí investigation yẹn bá wáyé, tán bá ṣe investigation àbí tó bá ṣe normal thing tí kò kí ń ṣe Elégùṣì ló ní ọmọ ọwọ́ ẹ̀, ah, mo ní níbi tí mo jókòó sí, wọ́n á rí mi wò bí ìran. Now, these people say, who told them? Ẹ̀gbọ́n mi Arómirẹ́, mo kí yín. Who told them? Who investigated that? Who was there? And who even come out with this topic of Elegushi ló lọ́mọ? Who is that person? Ta lẹni tó come to conclusion tó ní Elégùṣì ló lọ́mọ? Ṣẹ́ni yẹn wà ń bẹ̀ ńgbà tó ń bára wọn láṣepọ̀? Ṣẹ́ni yẹn wà ń bẹ̀ ńgbà tí wọ́n ní ọmọ? Ó wá di lánàá, wọ́n ní Sam Larry ló gbé placenta lọ. Ṣó wà ń bẹ̀ ńgbà tó gbé? Ṣó rí? Ṣó ṣe? Now, if you look at my title there, I said, could this clean Elegushi from this mess? Ṣé eléyìí, ọ̀rọ̀ tá a gbọ́ yìí, tá a dẹ̀ tún ṣe máa gbọ́ lọ yìí, ṣé ó lè wẹ Elégùṣì mọ́? Ṣé ó lè wẹ? Because these two people, wọ́n ọbẹ̀ ń mì níkùn àgbà ni. They would never come out here and tell us that, ah, bí wọ́n ṣe ń sọ yẹn, Elégùṣì ló lọ́mọ lóòótọ́. Never. These are the people tó ní ọpọlọ, tó ní sense, tó dẹ̀ wà, they with their logical, everything. They were trying to gather their evidence. Tó bá dé court nígbà yẹn, we will all know. But now they can never come out and knock their chest pé yes, as everybody was saying, ah, lóòótọ́ ni Elégùṣì ló lọ́mọ. And they were now saying, ṣé ta ló sọ wípé Elégùṣì ló lọ́mọ? Èmi ò bá yín lọ́wọ́ sí o. Ṣé ẹ wà níbẹ̀? Ṣé ṣojú yín ni? Truly, àǹtí bá ti fẹ́ sọ máa ní ọba Elégùṣì, tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, but ṣé ìtàn wá sọ yìí sì ṣó clear Elégùṣì? A lè sọ pé clear, a lè sọ pé clean ẹ̀, a lè sọ pé no. Oníkùn ló mọ̀ọ́kà. But I will continue saying this every time. For irú allegation báyìí sí Elégùṣì, Elégùṣì as one of the leader, torí ọba ni, ó yẹ kó ní ìgbésẹ̀ tó máa gbé to clean itself out of this mess. Because these people, these two people cannot come out here and tell us pé, oh, ariwo tó ń pa kiri, other crowd, oh yes, Elégùṣì ló ní lóòótọ́. No. These are smart people and the sensible person. I mean, they were, ẹni tó bá fẹ́ tayò pẹ̀lú ìjọba, orí ẹ̀ máa pé. Because ìlú òyìnbó fi kọ́ ẹ pé o gbọ́dọ̀ ní evidence ẹ lọ́wọ́. Spiritual amari and ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gangan, Nígbà yìí tó bá ṣe medical tán, wọ́n ń dara wọn láàmú ni. They still need to go by spiritual. Bẹ́ẹ̀ ni, ohun tí mo fi gbà fáwọn àgbàlagbà àtijọ́ nìyẹn. Tẹ́lẹ́gùṣì bá fẹ́ lo fákán, lo fákán, fi gbé kán fi gbé fáṣánlẹ̀. Ifá kì í parọ́, Ifá kì í ṣe ìkẹni tó bá jókòó tì ní ká béèrè lọ́wọ́ ẹ̀. Àsọba, I just want him to come clean on this mess. Telling us this doesn't mean everybody will believe what he said. No. The problem is, I'm not going to play the full video of this QH radio, but àwọn ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni màá jẹ́ kẹ́ gbọ́ dé, because àwọn èèyàn tún padà jáde, wọ́n sọ pé wọ́n sọ léyìí fún Elégùṣì pé kò ní ìtumọ̀ pé ara Elégùṣì mọ́. And let me tell you, people believe Nigeria do commit a lot of many things. Where things happen in Nigeria and started from the leaders. Gbogbo nǹkan tí ò bá da, tí ò bá da, ọ̀dọ̀ àwọn olórí yẹn ló ti ń bẹ̀rẹ̀. So nobody trusts them anymore. They don't trust them. And this is what bring the video in. Mo kọ síbẹ̀ yẹn pé oore níwọ̀n. Yes, oore níwọ̀n. Téèyàn bá ń ṣe oore, you have to be mindful and be careful. You have to be mindful and be careful. Mo tún ì máa lo fídíò QH radio kan. Ọkùnrin kan sọ̀rọ̀ kan níbẹ̀. Davido ní eré, ó wà ní tọ̀, ó dà pé Germany àbí Belgium. Ẹ mọ iye owó tó máa fi pè Davido, tó dé, ẹ mọ iye tó máa make. But immediately tó gbọ́ pé ọmọ yìí kú, ó gbéra, ó ń bọ̀ nílé ni, ó cancel show yẹn. Ọkùnrin yẹn wá ń sọ fún wa pé ká yẹ̀ ẹ́ wò, ká gbé wò pé kí ló wà behind ẹ̀ tó fi jẹ́ kó tètè wálé. This is people, wọ́ọ̀dù yẹn dẹ̀ sálọ lórí mi. Èrò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ojú tí gbogbo wa fi ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I will never condemn anybody for their own belief and their thought. No, because ó ṣeé ṣe ká ẹni tá a sọ wípé àmọ̀ràn tí àti èrò tiẹ̀ yẹn kò mọ́pọlọ dání, ó ṣeé ṣe kó jẹ́ pé àmọ̀ràn tí àti èròǹgbà tiẹ̀ yẹn ló máa wá jẹ́ ìwúlò gangan. Nígbà tó sọ, mo wò pé wait a minute, Why? Because tọ́ ńlá tó tó yẹn, o dẹ̀ ti gbowó, o ti ṣe nǹkan kan. Now it's not as if bó ṣe wálé yẹn you can rectify the life of that boy. No, kò sí nǹkan tó lè ṣe. Bọ̀bọ́ yìí ti kú. I can remember Àṣàkẹ́, ó wà ní tour, ó wà lamẹ́ríkà, Amẹ́ríkà ló wà nígbà yẹn. And we do have a lot of musicians, even though àwọn tó wà ní Nàìjíríà. So ẹni yẹn point out pé why is Davido, pé kí ni Davido wá ṣe nílé gangan lásìkò yẹn? Then immediately tí ẹni yẹn kú, manager ẹ̀ wà on the ground, ó wà níbẹ̀. What is he doing there? Why is it that Davido quickly sent 2 million to Baba Mohbad, and Baba Mohbad said, "Give it to Darusha, send it to Darusha"? Tá bá wo gbogbo nǹkan yẹn now, èmi ò believe lórí pé Davido ra kidney. Mo sọ lánàá, ṣó fẹ́ bọ́ jẹ ni? Kí ló fẹ́ fi ṣe? But the lady that came out and said Davido bought the kidney, she said, Davido, if you hear me saying this, sue me to court. She said, "Sue me and I'll bring out proof."
Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ wo bẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ jẹ́ ká gbé yẹ̀ wò. Kéèyàn tó lè bọ́ sí gbogbo ìta àgbáńlá ayé, ẹni yẹn ò ń gbé nílùú Nàìjíríà. She's not a Nigerian. Kò connect mọ́ Nàìjíríà. Ọ̀rọ̀ Davido ló connect ẹ̀ mọ́ ẹni tó ń pè sí lọ́dọ̀. But she now said, "I have the proof and the evidence. And if you want to deny this, I want you to sue me. You can sue me where I am. And if you want to sue me in Nigeria," I believe she gave that two options. Who do we believe? And she even said, "After you sue me, after I bring out the evidence, then I'll surrender my life. You can take my life. You can kill me. I don't care." This is how everybody cropped the voice and start talking about. Ó take me time kẹtó rí kí n tó wá sọ lánàá yẹn, because mo rò ó, rò ó, rò ó, rò pé, ah, ṣó fẹ́ bọ kidney jẹ́ ni? Ṣó ní kidney problem ni? Ṣé ìyàwó ẹ̀ ní ni? Ṣáwọn ẹbí ẹ̀ ní ni? But nígbà tí mo pè yàn kan, ó jẹ́ kí n mọ̀ pé, but you should know the situation of Nigeria. Let me tell you something. Sometimes I feel bad about it. Sometimes I feel so touched. Reason because I am Oníṣẹ̀ṣe. I am a mother. Goddess. Yes. Iyemọja tó ní odò. Despite the fact I am a child of Olokun. So, a daughter of Obatala. Anytime I hear people saying anything spiritually, using them to harm people or to destroy people, I felt so bad. Like, why? Ọlà nílé ayé kì í ṣe ohun tá à ń lo ẹran ara tàbí nǹkan ẹran èèyàn. Ọ̀nà ọlà pọ̀ gan tó jẹ́ ewé àti egbò ni ohun tó ń fúnni lọ́là. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹni tó ti là tí ò fẹ́ wálẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó fẹ́ jẹun láàárọ̀ tó fẹ́ kébi pa òun lọ́sàn-án títí dọjọ́ alẹ́. Ṣùgbọ́n kí la fi ń ṣe é? Àdúà àti ìbẹ́lọ́hun àti orí. When people say, "Oh, what do you think? Davido might bow the kidney to use it." I'm like, no, it shouldn't be. And it doesn't have to be that way. Orí ni àtètè níran, agbénikùfó òòṣà. Ó máa ń jẹ́ ọgbẹ́ inú fún mi. And sometimes, I'm gonna tell you the truth. Ó tún máa ń bà mí lọ́kàn jẹ́, ó máa ń fẹ́ jẹ́ kí n bínú sí ìyá mi pé why tí wọ́n fà mí sẹ́yìn out of my way? Why tí wọ́n ṣe jẹ́ kí n tètè gba ọ̀nà tèmi? But bí mo ṣe máa ń rò ó, mo dúpẹ́ ìyá mi Wùnmí Ọlálẹ́yẹ, bí mo ṣe máa ń rò ó ni pé tí n bá torí bọ ìrìn àjò náà láti kékeré, ó ṣeé ṣe kí n ti kú sáàárín méjì ọ̀nà. Ó dẹ̀ lè ṣeé ṣe kí n má mọ iyì nǹkan tí mo gbé dání. Orí ni, orí làbàbọ̀ ká fòrìṣà sílẹ̀ kí n má yà síbẹ̀. Talking about kidney or no kidney, I don't know what people are looking for. Ẹni yẹn sọ fún mi pé they can do anything. Even he talks to me and tell me, "Do you know Mohbad blood work?" I'm like, no, this is too much. Oni, it doesn't have to be physical, which I do know the time tó lò, ṣùgbọ́n mi ò mọ béèyàn ṣe máa gbẹ̀jẹ̀ lára yàn láì jẹ́ wípé wọ́n dárìn dùbúlẹ̀ bí ẹran. Gbogbo àwọn nǹkan yẹn ìdọ̀tí ni lójú mi, ìbàjẹ́ ni. À ń rí àwọn èèyàn tó ń ṣe, ṣùgbọ́n ṣé ká sọ pé lóòótọ́ lóòótọ́ òun ló sọ wọ́n dọlọ́lá? Ṣé òun ló sọ wọ́n dolówó? Wow, I think if Davido believe he is clean and is innocent, he can come out and defend himself or prove that woman, prove her wrong. Nobody can defend Davido. We can only say we do not believe in what the woman say. We can believe it. Many people can believe because of the situation of Nigeria and because of how people were desperate, looking for money, looking for fame, grace, everything. But èmi gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe tí mi ò kì í ṣe aláṣìṣe, oníṣẹ̀ṣe tó dájú, mi ò ní gba ìdá kankan gbọ́ fúnrú nǹkan bẹ́ẹ̀. But for ẹni tó sọ̀rọ̀ yẹn, tí n bá ní 100% mo believe ẹ̀, mo parọ́. But I believe it can be true. Ó possible nítorí pé America tí mo wà yìí, I know people, there's ghost whisper, ghost whisper la máa ń pè wọ́n, ghost whisper. Mo mọ àwọn èèyàn tó máa ń bá òkú sọ̀rọ̀. Yes, tó bá fẹ́ gbóhùn àwọn family wọn pé bóyá ìyá, bàbá, àbí ibi tó bá kú sí yẹn, ó ṣeé ṣe ó lè jẹ́ odò ńgbà míì, ó lè jẹ́ inú ilé, wọ́n máa náwọn fẹ́ gbọ́ voice wọn, wọ́n dẹ̀ máa lọ síbẹ̀, wọ́n dẹ̀ máa ṣe àwọn cleansing, wọ́n máa pè wọ́n, wọ́n dẹ̀ máa bá wọn. So for that, I cannot doubt that woman. That is Princess. But on this case, these two people that are involved in Mohbad case, that people were mentioning their name, calling their names, they can come out and defend themselves. But you know what I don't like about Nigeria is they were like, "What a heck? Let them talk. Who cares?" Àwọn tẹ́bi ń pa, àwọn tí ìyà ń jẹ, they are poor people. They're looking for something to eat. They need money. They want money. That's why they can talk nonsense. They can say nonsense. Most of the time, it's not nonsense. Once you get stained, you stain forever. We're talking about life. Mohbad is not in jail. It's no more. We can't see him no more. We can only hear, I mean, listen to his voice. Àwọn nǹkan tó fi sílẹ̀ fún wa. Àmọ́ ní blessed memory lágbájá. But we can't see him the way we can look at you. So for this, if David know, I mean, if David believe he is an innocent, let him come out and defend himself. And if Elegushi believe I am an innocent king, I know nothing about this, he also can prove to the world. Not because of anything, because this is life that we cannot see or feel anymore.
Wà involved because Mohbad ó kọ orúkọ Ẹlẹ́gùṣì nínú petition. Ṣé nítorí ó ní ọmọ àbí kò ṣe òun ló ní ọmọ? Báwo lẹ ṣe mọ̀ pé òun ló ní ọmọ?
Àbí téèyàn bá fẹ́ jà, yẹn gbọ́dọ̀ lo wisdom.
Bẹ́ẹ̀ni, ẹ mú Prime Boy, ẹ tì mọ́lé, ẹni pé òun ló bá Mohbad jà. According to information táwọn adé mọ̀, àmọ̀ pé Wùmí àti Mohbad wọ́n jà.
Ṣé ń gbọ́?
Ẹ arrest Prime Boy pé ó bá Mohbad jà. Wùmí is the last person, was the last person tó bá Mohbad jà. Ẹ ṣe pé Prime Boy tó lẹ́gbẹ̀ẹ́. Nínú gbogbo coroner, Wùmí ò dárúkọ gbogbo ẹgbẹ́ tó wà nínú mọ́tò. Ẹ̀yìn sábà ní gbogbo àwọn tó wà nínú mọ́tò. Driver wà nínú mọ́tò. Darosha òun ló dókòó sí ẹgbẹ́ driver side. Wùmí ò dárúkọ pé Darosha wà nínú mọ́tò. Ní àárín méjì Mohbad, Wùmí wà láàrin méjì wọn àti Prime Boy. Ṣe ọ̀pẹ lẹ́yìn àwọn Prime Boy, àmì Prime Boy àti Mohbad, ṣe ọ̀pẹ Spending òun ló wà láàrin ní ìsàlẹ̀ pátápátá, ní ìsàlẹ̀ pátápátá lẹ́yìn lọ seven seater pọ̀.
I just wanna
Wùmí ò dárúkọ pé ọwà ní mọ́tò. Wùmí sọ pé bàbá òun ò rí jà. Báwo wá sí mọ̀ pé Prime Boy ló lu Mohbad lókun lókun?
Oh shit.
Investigation ti tó wá tá bàtà lọ kékeré. In fact, wọ́n sọ wípé ìgbà tí ó rí Mohbad tó gbá window lẹ́sẹ̀, kò sí Prime Boy yìí.
Prime Boy ò sílẹ̀. Báwo lè ṣe wá ń dárúkọ Prime? Báwo lè ṣe wá ń dárúkọ?
Ṣé ń gbọ́?
Prime Boy sí ń bẹ̀.
Délé ètò délé ìjà tó ṣẹlẹ̀ kó tó lọ sí show, ilé Mohbad ìjà ti ṣẹlẹ̀.
Ṣe ti gbọ́?
Ẹ rántí pé Prime Boy, Mohbad ló pé Prime Boy pé kú Prime Boy máa bọ̀ a day before. Níjọ́ Saturday ni Mohbad jẹ bápọ̀ Prime Boy ti dé sílé yẹn ní Lẹ́kì ọ̀dọ̀ Mohbad. Bàtọ́ bá ti jọ́ kejì ìjọ Sunday lọ sí show, wọ́n ti jọ ní argument nílé. The next bàtà fẹ́ wọnú mọ́tò, wọ́n ní pé Wùmí ti bẹ́ sínú mọ́tò, òun ló kọ́ wọnú mọ́tò.
Ṣe gbọ́?
Wùmí, ibo ló ń lọ? Àjọ máa lọ síbi tó ń lọ ẹni o. Ìlà argument ṣẹlẹ̀. Bàtà lẹ́gbẹ̀ẹ́ kó bẹ́ẹ̀ tó bọ̀lẹ̀, wọ́n ní pé ẹ̀ ẹ̀ máa gbé wa lọ bẹ́ẹ̀. Wọ́n á argue dé show ni, wọ́n á argue dé show ni.
So kò yẹ kí Wùmí wulẹ̀ lọ sí show yẹn gánjọ́ yẹn.
Kò yẹ kó lọ.
Kí ló fẹ́ lọ ṣe tó tẹ̀lé wọn?
Sorry again, I told you I'll be doing that. Nígbà tọ́rọ̀ Prime Boy ṣẹlẹ̀, Yèyé Kúdí pé ẹnìkan pé ó connect ìyá Prime Boy mọ́ Yèyé Kúdí. Bọ́n ṣe ń sọ̀rọ̀, tí Yèyé Kúdí ṣe ń sọ̀rọ̀, ìyá Prime Boy is like, "Ah, Ọlọ́run ò ní jẹ́." Nigerian mentality. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi ṣẹ̀wọ̀n. Ah, kí ló fẹ́ pa á fún? Kí ló fẹ́? You see, sometimes we people, we lost. We don't think twice and we don't think deep. And I come out. Mo ní ìyá Prime Boy, Ìyábọ̀ gbà mí o, ìyá. You see, Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ kí òṣì yẹn kó bá wa rìn dálẹ́. Ẹni tó bá ti wà, tó bá ní fame yẹn, àwọn ọlọ́mọ máa pè. Wọn ò ronú pé oore lè wá láti bòmí rárá. Tí ì bá ń ṣe pé ọlá àbíamọ ni fún tí ìyá Prime Boy sọ nígbà yẹn, ó yẹ kán fọmọ ẹ lẹ́ńbẹ̀ ni. Ṣùgbọ́n torí pé abiyamọ lèèyàn, ọmọ yẹn kò mọwọ́ kò mẹsẹ̀. Ó lè ní kíní kan wà tí Gistlover gbé jáde lánàá. Ẹni aburú lẹni tó ń jẹ́ Gistlover yẹn, èèyàn burúkú ayé ni. Ó lọ ra lọ cropped ibì kan, bóyá bíi pé kéèyàn wà ńbẹ̀ yẹn kó máa ṣe nǹkan ṣe mọ̀, kéèyàn wá yọjú lókè kó máa wòyàn báyìí. Ó dẹ̀ cropped ibẹ̀ yẹn pé kí ló ń spy, ó ń spy ọ̀rẹ́ yìí náà, gbogbo àwọn ọ̀rọ̀ òṣì bẹ́ẹ̀ yẹn. Ìyá Prime Boy ṣe kó farabalẹ̀ fún Yèyé Kúdí kíyẹn analyze wọ́n ṣe lè rìn fún olókùnrin tán ní kó ṣe tó lẹ́ẹ̀kan padà wá ṣe tó tòtò. Ṣé Yèyé Kúdí náà kọ́ ló wá padà help ẹ̀ pẹ̀lú àwọn this man, àbí kí la porúkọ ọkùnrin yìí ń sìn? Ṣọ̀rọ̀ mi yé yín? Ọlọ́run ò ní jẹ́. Then mo pe ìyá Prime Boy pé, ìyá Prime Boy, wọ́s àwọn tó ń pè yẹn, òun waste time. Ńṣe ni kó o lọ tẹ ọmọ ẹ nínú, kó o dúró gírí, kó o tètè mọ̀ pé ogun ti dé. Tá àti ẹ̀wọ̀n kan máa padà wá já Prime Boy sínú jail níjọ́ náà, because Wùnmí ti cook gbogbo nǹkan yẹn, ó ti gbélé lórí. Ṣọ̀rọ̀ mi yé yín? For the fact pé Prime Boy ní ẹni tí Mohbad pè pé má bọ àpàdé mi, má bọ, mò ń lọ ṣò lọ́la. Wùnmí dẹ̀ ti mọ nǹkan tó fẹ́ ṣe lọ́kàn ẹ̀. But the moment tó sọ fún mi pé Wùnmí tẹ̀lé, mo ní jealousy ni. Ó lè gbọ́ pé Mohbad ní obìnrin kan, ó lè, because tí ò bá nídìí, why tó ṣe máa gbé ọmọ oṣù 5 tó máa gbé lọ dání síbi tí ọkọ ẹ̀ ti ń lọ play ní òde tó jẹ́ pé wọ́n lè jùgò, wọ́n lè fling anything, wàhálà kan lè ṣẹlẹ̀ lórí stage, anything lè happen? Ó gbé ọmọ ẹ̀ dání, ó gbé lọ síbẹ̀. Wọ́n dẹ̀ ti ń fa wàhálà yẹn láti ilé. Kẹ́ bá lè mọ̀ pé tó bá sọ àwọn tó ń defend Wunmi, for people that are trying to defend Wunmi that she knew nothing about it, Wunmi knew a lot. Ó dẹ̀ nídìí láti jẹ́jọ́. Mo sọ lánàá, mi ìbá wọn sorry, but èmi mọ̀ pé Wunmi, ẹni tó yẹ kán jail ni, not because of anything, mi sọ pé òun ló pọkọ ẹ̀, but for someone you call your husband, you must have known a lot that happens to him. Kò sí ohun tó lè fi wẹ̀ yẹn mọ́ lọ́dọ̀ èmi, my own opinion. Mi ò mọ tẹlòmí o, ní èmi o, Ní ìgbàgbọ́ tèmi àti èrò tèmi, mi mọ́ tẹlòmíì. Ṣọ́rọ̀ mi yé yín? So ìjà tí ń wáyé and Prime Boy is not in that car, so kò dẹ̀ bá wọn délé. Wá ìta ṣe wá fẹ́ nílò ó ṣe wájú òun la fẹ́ fìyà jẹ. Ẹ máa gbọ́ dáadáa o, mò ń bọ̀ o.
Wọn lọ sóòrí ni ìbéèrè.
Ok.
Ṣé tẹ̀lé wọn dé sóòrí? Ṣé tẹ̀lé wọn lọ sóòrí?
Ìjà ló ń argue lọ́wọ́ àwọn
So àwọn tí kọ́ dé àwọn àgbà nǹkan kan ló wà ń bẹ̀ tí Wùmí fi tó fi sáré wọnú mọ́tò pèsè àjọ lọ ni. Tó yẹ yín. So ẹ má jẹ́ ká wú iṣu.
Ẹ má jẹ́ àtú, ká má sọ ju bẹ́ẹ̀ lọ. Now, bẹ́ẹ̀ ni, now wọ́n á fẹ́ tún sọ kínní kan, mi ìmọ̀ bóyá yìí náà ti gbọ́ o. Àmọ̀ tó ń gbọ́ látàná, wọ́n bá tún ní Davido lọ ra kidney. Ṣé ẹ tó gbọ́ yẹn?
Irọ́ ní gbogbo yẹn ẹ̀rọ gbogbo.
Àwọn tí kọ́ dé àbàdà.
Yes sir.
Àwọn ọ̀rọ̀ tí ò ní nídìí, tí ò ní wádìí, òun làwọn èèyàn gbé káàkiri.
Distraction.
Tó gbọ́dọ̀ lẹ́nu àwa tó ti yẹ yín. A ti ṣiṣẹ́ jìnnà, a ti rí pé eléyìí funfun ni, kò ń ṣe dúdú. Ká tó wá padà wálé.
Kẹ́ ẹ tó padà wálé.
Bẹ́ẹ̀ ni, eléyìí náà bá dẹ̀ rí ẹ̀ ní gbọ́ lórí afẹ́fẹ́. Ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò tí wọ́n gbọ́. Ṣèṣe nígbà tí bàbá Mohbad tó ní òun délé òun dẹ́jẹ̀ sóyè yín.
Ẹ máa gbọ́ o.
Nígbà tí wọ́n sọ pé lọ ṣó wọ́n jà ní.
Bàbá mi Bashiru,
Ẹ̀jẹ̀ tó Ní ṣó lọ́jọ́ kìíní.
ẹ kúrọ̀lẹ́ sà.
Òun náà ló jáde títí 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 tó fi dọjọ́ kejì ní Alhaji Kọ́dé Hamzat.
Pé bó lẹ̀jẹ̀ wọ́n ṣe wá pọ̀ tó.
Bàbá mi, who named Liam? Which Afa did they called? That take us back to Elegushi, if I'm correct. You said, who named Liam? Which Afa did they called? That's the question. I said, if Elegushi, before the whole world can believe that Elegushi is not the father of that son, òun ló máa wẹ́rẹ́ ẹ̀ mọ́. If I'm right, please let me know. Òun ló lè clear ara ẹ̀. Because question, you see, àwọn èèyàn kan náà sọrúkọ ọmọ yẹn. Number one. Number two, Mohbad ò sí nílé nígbà tí Wùmí bí Liam. Mohbad wà ní tọ̀, according to n tí mo gbọ́. Liam, bàbá wa ń béèrè pé ta lẹni tó sọ lórúkọ, ta ló name ẹ̀, ta lẹni tó fún ní Liam? Who name that boy? Àáfàá wo ló jókòó ló sọ lórúkọ? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ihun tá a bá pè láṣìírí, bóyá ohun tá a lanu sógiri, tá a sọ fógiri, tá a dẹ̀ sọ jẹ́jẹ́jẹ́jẹ́ ni o. Ohun tá a bá sọ pé ìwọ ògiri yìí, ẹ mo fẹ́ kó bá mi gbé ẹ aṣọ yìí, mo gbé sí ẹ lọ, nítorí mo pariwo sọ, mi ò mẹ́ni tó wà lẹ́yìn ilẹ̀kùn mi, mi ò mẹ́ni tó wà lẹ́yìn window. Ṣùgbọ́n tí n bá débẹ̀, tí n bá ní ìwọ ògiri yìí, aṣọ tí mo gbé sí ẹ lọ́wọ́, mo fẹ́ kó tọ́jú ẹ̀ fún mi. Àwọn tó bá sọmọ ní orúkọ tán jókòó níjọ́ súná, àwọn gangan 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 lásán ó ti tó láti tú àṣírí ọmọ ẹni. Ìkejì, níbi tí mi ò tí ì rẹni tó béèrè ni pé ṣé nígbà tí wọ́n sọmọ yìí lórúkọ, ṣé bàbá Mohbad ò sí ń bẹ̀ ni? Ah, God bless you. To me, I believe Elegushi ó yẹ kó yọjú síta.
Ó nídìí láti gbọ́ adé orí bọ́ sí títì, ṣùgbọ́n ṣe normal kí gbogbo èèyàn rí pé ó wẹ̀, ó yán kànkàn. Àwọn ẹni yìí, olóye ni ọ̀rọ̀ ń yé, wọn ò ní túṣu désàlẹ̀ kòkò fún ẹnì kankan rárá. For that, èmi ò ní sọ pé bẹ́ẹ̀ ni, mi ní ní bẹ́ẹ̀ kọ́, àfi tẹ́lẹ́gùṣì tó bá wẹrẹ ẹ̀ mọ́. Àti pé níjọ́ kó mọ Liam, níbo ni bàbá Mohbad wà? Orúkọ wo ni bàbá Mohbad? Àti ìrẹni tó béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad, ok, wọ́n ń pariwo Elégùṣì, Elégùṣì. Nígbà tí Liam tán sọ lórúkọ, orúkọ wo lẹ fún? Ta ló jókòó? Torí Christian níyín, pásítọ̀ níyín, ẹ̀yin lẹ máa name orúkọ ọmọ yín. Àbí nítorí pé wọ́n gbé placenta sílẹ̀, bàbá Mohbad ò sọmọ lórúkọ ni? Salam Alao, mo kí yín o. Yes, ta ló sọ ọmọ yẹn lórúkọ? Bàbá Mohbad, níbo lẹ wà níjọ́ tán sọ Liam lórúkọ? Because you are a Christian, you supposed to be the one that will name your grandson. Abẹ́ kankan orúkọ ọmọ ẹ fún wọn ni. Bàbá Mohbad needs to talk about that. Mi ò tí ì rẹ́ nìkankan tó béèrè lọ́wọ́ bàbá Mohbad. Nǹkan ta kàn ń gbọ́ ni pé Elégùṣì ló lọ́mọ, Elégùṣì ló lọ́mọ. Okay, bàbá Mohbad ń claim pé ọmọ ọmọ mi. Ta lẹni tó sọ ọmọ yẹn lórúkọ? Àbí wọ́n kàn bímọ, wọ́n kàn déédéé, wọn ò ṣàdúrà kankan sọmọ yẹn lórí wọn? Bàbá Mohbad ò jókòó, pásítọ̀ dẹ̀ ni. Ẹ jẹ́ bá mi tú, ẹ bá mi pín kinní yìí síta. Mo fẹ́ káwọn èèyàn kànjọ kán bá mi tú nǹkan yẹn, kán bá mi sọ níbo ni bàbá Mohbad wà àjọ tó sọmọ lórúkọ. Bàbá Mohbad father, okay, bàbá Mohbad, okay, must tell us because wọ́n tẹ orúkọ yìí mọ́ ọmọ náà lára. Yes, kí bàbá Mohbad sọ fún wa níbo náà wà níjọ́ tó ń ṣèkómọ Liam, ipa wo náà kó, ta ló sọ Liam lórúkọ? Àti rẹ̀ nìkankan kó béèrè lọ́wọ́ bàbá yẹn. Inú mi dẹ̀ dùn bí kìíní ìṣe wá, torí ó ti ń wá sí mi lórí, a tún skip, ó ti ń wá sí mi lórí pé ẹ gbọ́, mi ò tí rẹ̀ nìkankan tó béèrè pé ok, wọ́n ń pariwo Elégùṣì ló lọ́mọ, Elégùṣì ló lọ́mọ. Bàbá Mohbad, níbo lẹ wà níjọ́ tó ń sọmọ yẹn lórúkọ? Orúkọ wo lẹ̀yin fún gangan láti inú Bíbélì? Ìyá Mohbad, níbo ló wà níjọ́ tọmọ yẹn ń ṣèkó mọ? Ọmọ ẹ̀ ò sí nílé, agreed. Níbo ló jókòó sí? Níbo ló wà? Fọ́tò wo náà yà níjọ́ kó mọ? Àwọn píkṣọ̀ ọjọ́ kó mọ dà? Níbo náà wà? Evidence wo ló fi hàn wá? Ṣálàáfáà ló sọmọ lórúkọ ni? Ṣé Kìrìsìtẹ́nì ló wà sọmọ lórúkọ? Ṣé ìdájí lẹ sọ lórúkọ? Nígbà wo? Dandan ni Wùnmí máa jẹ́wọ́. Ó máa jẹ́wọ́, tó bá yẹ ó máa jẹ́wọ́. Ẹni tó bímọ fún ó máa padà sọ. And how about the placenta? Wùnmí ti jẹ́ ká mọ̀ pé òun ò gbé placenta fún bàbá. Níbo ló gbé placenta sí? Because a gbọ́ pé kò sí Mohbad ńlé nígbà tó bímọ. Níbo ni placenta wà? Kí náà fi placenta ṣe? Dẹ̀ bàbá Mohbad fúnra ẹ̀, ó lọ́rọ̀ láti sọ lórí ìjọ àkómọ yẹn. Níbo náà wà? Ta ló sọmọ lórúkọ? Because wọ́n kàn ń ṣe pé ẹ Wùnmí ẹ kò tí. No, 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 no. Láti bẹ̀yẹn lásán, a máa mójútó ọ̀rọ̀. Níjọ́ tọ́mọ mi bímọ, tíyàwó ọmọ mi bímọ, ọmọ mi ò sí nílé o, èmi ni mo jókòó ni mo sọ ọmọ mi lórúkọ. Ok, ẹ jẹ́ kí n tún wá sọ kinní kan fún yín. Nílẹ̀ Yorùbá, oh yes, òun ni. Ẹ máa gbọ́ dáadáa nínú fídíò yìí. Mi nǹkan kí ni yóò bá láàsì mi any longer, I don't care. Ẹ máa gbọ́ nínú fídíò yìí, ó confirm, ó dájú. Ṣóyè yín? Nílẹ̀ Yorùbá, àkọ́bí ọmọ ọmọ bàbá bàbá ló ní. Bàbá bàbá, inú ilé bàbá bàbá láti máa ń kọ́kọ́ lọ sọmọ àkọ́bí lórúkọ, tàbí kí wọ́n wá síbẹ̀, kán wá tọ́nà bá jìn, wọ́n á wá. Tó bá jẹ́ ní tó wà lábúlé ni, a lè lọ fi mọ́tò gbé wọn wá wá. Àwọn náà máa sọmọ yẹn lórúkọ, àwọn náà máa gba placenta náà máa sin díẹ̀.
Àwọn náà máa ṣe bọ́n ṣe ń ṣe. Ó ní ohun tó máa ń sọ, ó depend nílé tiwa. Ó ní wọ́n máa sọ̀rọ̀ sọmọ yẹn létí ń bí, wọ́n máa sọ̀rọ̀ sí létí ń bí, wọ́n máa ṣòro lé fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ tó bá bí nínú ilé bàbá tèmi, ọtí wọ́n á pọ́n sí lẹ́nu, ó ní iye tó máa kà sí lẹ́nu. Kò bá délé ayé kó mú drum, ọtí ò lè pa. Ẹ gbàgbé. Wọ́n dẹ̀ ní ohun tó máa ṣe déédéé. Igbá ni àwo ni ìkòkò bàbá sásùn ni. Bàbá Mohbad, ẹ̀yin fúnra yín sì yín wà lára yín. Ṣe ẹ kúkú ti fi Bíbélì yẹn, ẹ ti fi kó gbogbo òṣè àtàṣánú ilé yín dànù ni. Gbogbo ìjà pálágùsì ló lọmọ ní kinní kan ló lọmọ. Ta lẹni tó fún un ní orúkọ? Níbo ni bàbá Mohbad wà? Níbo ni ìyá Mohbad wà? Ta ló jókòó? Flagging. The 60, mi ò get flagging yẹn. You know? So ó yẹ kí gbogbo wa rò dáadáa. Ó yẹ ká rò dáadáa. You see, both parents náà níbi tán ti weak. But my surprise ni pé àti rẹni tó lè béèrè question yẹn pé okay, ṣé Elégùṣì forúkọ ọmọ ránṣẹ́ ni? Bàbá Mohbad, ṣẹ́yìn lẹ sọmọ lórúkọ, ṣẹ́yìn lẹ sọ ní Liam? Nínú Bíbélì, ohun tẹ́ ẹ pè ní Liam yẹn, ẹ fún wa ní full meaning ẹ̀ nínú Bíbélì, because gbogbo ara mọ̀ pé Christian ní. Àwọn èèyàn kan ti gbé jáde sí, wọ́n ní àlè àmì, wọ́n ní àlè àmì ní full name yẹn, máwọn náà ṣọ̀tì ẹ̀ sí Liam. Nǹkan wà ó, movie tó gùn ni o, ẹ já máa gbọ́ lọ.
Èèyàn sì wá bíìtì ẹ̀jẹ̀ látọjọ́ kìíní títí dọjọ́ kejì.
Àwọn tó ń ga ti máa kú, àwọn tó ń ga.
Mohbad, Wùmí wà láàrin méjì wọn àti Prime Boy. Ṣe ọ̀pẹ lẹ́yìn àwọn Prime Boy àti Prime Boy àti Mohbad ṣe ọ̀pẹ spending.
Kamani, thanks for watching.
Ní ìsàlẹ̀ pátápátá, ní ìsàlẹ̀ pátápátá lẹ́yìn lọ sẹ́kù síta pọ̀. Wùmí ò dárúkọ pé ọ wà ní mọ́tò. Wùmí sọ wípé bàtà òun ò rí ìjà. Báwo wá sí mọ̀ pé Prime Boy ló lu Mohbad lókun lóhùn? Nínú investigation ti tó wá gbọ́tà gbàtà lọ kékeré, in fact, wọ́n sọ wípé ìgbà tí ó rí Mohbad tó gbá window lẹ́sẹ̀, kò sí Prime Boy yìí bẹ́ẹ̀.
Prime Boy ò sílẹ̀.
Ó yá.
Báwo lè ṣe wá ń dárúkọ Prime Báwo lè ṣe wá ń dárúkọ Prime Boy? Níbo ni ti ṣe jáde?
I wonder.
Prime Boy sí ń bẹ̀.
Délé ètò délé ìjà tó ṣẹlẹ̀ kó tó lọ sí show ilé Mohbad, ìjà ti ṣẹlẹ̀.
Ṣẹ gbọ́.
Ẹ rántí pé Prime Boy, Mohbad ló pe Prime Boy pé kó Prime Boy máa bọ̀ ní day before. Níjọ́ Saturday ni Mohbad jẹ pápọ̀ Prime Boy ti dé sílé yẹn ní Lẹ́kì ọ̀dọ̀ Mohbad. Bàtà bá ti jọ́ kejì ìjọ Sunday tó lọ sí show, wọ́n ti jọ ní argument nílé. The next bàtà fẹ́ wọnú mọ́tò, wọ́n ní pé Wùmí ti bẹ́ sínú mọ́tò, òun ló kọ́ wọnú mọ́tò. Ah! Wùmí, ibo ló ń lọ? Ah! Àjọ máa lọ síbi tó ń lọ yẹn ni o. Ìlà argument ṣẹlẹ̀. Bàtà lè gbé bọ́lẹ̀ tó bọ́lẹ̀, wọ́n ní pé ẹ máa gbé wa lọ bẹ́ẹ̀. Wọ́n argue dé show ni, wọ́n argue dé show ni.
Can you imagine? Obìnrin burúkú ò ṣe fẹ́.
Kí Wùmí wulẹ̀ lọ sí show yẹn gánjọ́ yẹn.
Kí ló lọ ṣe? Ṣóun ló lọ kọrin àbúfẹ́ di máìkì mú?
Kí ló fẹ́ lọ ṣe tó tẹ̀lé wọn lọ sóòrí ni?
Ah, ah.
Ìbéèrè.
Okay.
Tó tẹ̀lé wọn dé sóòrí? Tó tẹ̀lé wọn lọ sóòrí?
Ìjà ló ń argue lọ́wọ́. Àwọn
So àwọn tí kọ́ dé àwọn nǹkan kan ló wà ń bẹ̀ tí Wùmí fi tó fi sáré wọnú mọ́tò pèsè àjọ lọ ni. Tó yẹ yín. So ẹ má jẹ́ ká.
Ká túṣu désàlẹ̀ kòkò.
Ẹ má jẹ́ àtú, ká má sọ ju bẹ́ẹ̀ lọ. Now, bẹ́ẹ̀ ni, now mo á fẹ́ tó sọ kínní kan, ìmọ̀ bóyá yìí náà ti gbọ́ o. Àmọ̀ tó ń gbọ́ látàná, bá tún ní Davido lọ ra kidney. Ṣé ẹ tó gbọ́ yẹn?
Irọ́ ní gbogbo yẹn, ẹ̀rọ gbogbo.
Aláàjì Kọ́dé Aláàjì Kọ́dé Hamzat.
Yes sir.
Bàbá mi Òṣòdì, bẹ́ẹ̀ ni.
Tí ò ní tí ò ní wádìí.
Bẹ́ẹ̀ ni. He's a weak man.
Káàkiri. Tó gbọ́rọ̀ lẹ́nu àwa tó ti yẹ yín. A ti ṣiṣẹ́ jìnnà. A ti rí pé eléyìí funfun ni, kò ń ṣe dúdú. Ká tó wá padà wáyé.
Kẹ́ ẹ tó padà wá.
Bẹ́ẹ̀ ni, eléyìí táwọn bá dẹ̀ rí.
Ó make sense, ó make sense. Kẹ́ni kálukú máa contemplate.
Tó ní òun gé òun méjì.
Ẹ máa gbọ́ o.
Nígbà tí wọ́n sọ pé lọ show, wọ́n jà ní show. Tí ẹ̀jẹ̀ tó jáde ní show lọ́jọ́ kìíní, òun náà ló jáde títí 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 tó fi dọjọ́ kejì ní Alhaji Quadri Hamzat.
Pé bó lẹ̀jẹ̀ wọ́n ṣe wá pọ̀ tó.
Téèyàn yẹn wàá fi ní kú.
Èyàn sì wá bí ẹ̀jẹ̀ látọjọ́ kìíní títí dọjọ́ kejì.
Àwọn tó nǹkan ti máa kú, òun tó nǹkan ti kú tipẹ́tipẹ́.
So òun la ṣe sọ fún wọn pé èèyàn ò lè bleed lọ́jọ́ kìíní kó sì bleed lọ́jọ́ kejì. Ó láti jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kejì ló fa sábà bí ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ yẹn.
Àwa ó wá lè jẹ́ báyìí mistake àbí kán mọ̀ mọ̀ ṣá.
Àwọn ló yé.
Ibi tọ́rọ̀ wà gan-an nìyẹn. So ìfẹ́ ìfẹ́ ṣe wá jáde tí ó wá pariwo sáyé pé ará àdúgbò ẹ gbà wá o.
Wọn sọ̀rọ̀, wọ́n bò mọ́lẹ̀, wọ́n try láti cover up pé nǹkan ti ṣẹlẹ̀, but wọn ò fẹ́ kéèyàn kankan ẹ gbọ́ sí ẹ máa gbọ́.
Àti ilé ní ìjàmbá yẹn ti ṣẹlẹ̀ o.
Ṣẹ gbọ́?
Àwọn spending àti
Ṣẹ gbọ́?
Ká sóòótọ́.
Ṣẹ gbọ́?
Lóòótọ́ wọ́n sì dé, ó bá bọ̀bọ̀ wa, ó bá láàyè, but ó ti weak sílẹ̀.
Ó bá láàyè, ó bá láàyè nígbà òde. So àwọn tó sọ pé Monday ló kú yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Irọ́ ni.
Irọ́, irọ́ pátápátá gbáà ni. Alhaji Quadri Hamzat. Kò sóòótọ́ ńbẹ̀.
So controversial.
Kò sóòótọ́ ńbẹ̀. Nǹkan táwọn kàn ń sọ ní wípé, Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Àwọn police.
Ọlọ́pàá.
Àwọn
Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Tó yẹ yín, ó kù díẹ̀ káàtó sọ́wọ́ wọn.
Ooo.
Nǹkan táwọn ní sọ fún yín tó dá wa lójú lọ́rọ̀ àwọn ọlọ́pàá nìyẹn. Láti force headquarter títí dé CP làwọn ti láti ṣiṣẹ́.
Please, justice for Mohbad, justice for Mohbad.
Àwọn ọlọ́pàá.
Ẹ bá mi love kẹ́ like ẹ, ẹ love kẹ́ like ẹ. Hey.
Tí ọ̀gá ọlọ́pàá lọ kà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Report yẹn kò pé, kò pé.
Kò pé.
Kò pé rárá.
Thanks for the love and like on Facebook.
Nígbà tí ẹni kò sí kámẹ́rà nílé. Táwọn tó sì kó jáde nílé sọ pé tó ń sọ nǹkan tó jẹ́ tó yàtọ̀ sí nǹkan tí yìí sọ. Nínú àwọn tó kú jáde nílé àtàwọn tuntun tó kó wọlé.
Ta ló ń parọ́?
Parọ́. Alhaji Quadri Hamzat.
Ìyẹn confirm fún wa bẹ́ẹ̀ pé kámẹ́rà wà nínú ilé.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lórí kámẹ́rà. Ká yan. Sọ̀rọ̀ mi yìí, ká yan lórí ká wọ́n sọ délẹ̀.
Ẹ ní ìdí.
Kámẹ́rà lórí kámẹ́rà.
Kọ́rọ̀ máa yọ́ lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni, àwọn tó kó jáde nílé, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lórí kámẹ́rà.
Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan táwọn ọlọ́pàá ń sọ.
Kó wọlé, ọ̀tọ̀ ní nǹkan tẹ̀ ń sọ lórí kámẹ́rà. Ta ló parọ́? Sọ̀rọ̀ mi ti yé yín, Alhaji Quadri Hamzat.
Ó yé mi sà, ó yé mi sà.
Bẹ́ẹ̀ so wọ́n ṣe sọ fún yín pé report tọ́gà ọlọ́pàá wá kà yẹn kò pé. Ó kù díẹ̀ káàtó. Lágbára.
So ìjọba, ṣe bí ìjọba náà ló lọ́lọ́pàá?
Bẹ́ẹ̀ ni.
Alhaji Quadri Hamzat, a lè sọ pé ìjọba ló lọ ọlọ́pàá pátápátá. Ìjọba lè rán ọlọ́pàá níṣẹ́, ṣùgbọ́n ìjọba ò lè bá ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ok, bẹ́ẹ̀ ni.
Tán bá jẹ bọ́ ẹyẹ kan jẹ ni, tán bá jẹ, kò sí tí ìjọba fẹ́ ṣe.
Àwọn ṣiṣẹ́ sójú òṣùwọ̀n tí wọ́n padà lọ sọ́dọ̀ ìjọba, ta la fẹ́ dá lẹ́bi? Tíjọba ní àbọ̀lọ́pàá?
Ọlọ́pàá ni.
Sherry, at the beginning of this matter, ọ̀rọ̀ yìí, ìjọba, àwọn ọlọ́pàá.
Thank you, justice for Mohbad, thank you.
Àwọn evidence wọn kò pé rárá.
Now, Anonymous, what happened was there is a fight before the left house on that very day, before Mohbad go to that show.
There is a fight between Wunmi and Mohbad. And Mohbad called Prime Boy a day before, and Prime Boy came to their house. He slept there till the day they will be going to that show. On that very day, there is argument. I think it turns to fight. So as Mohbad and Prime Boy went into the car, Wunmi jumping to the car, and they asked her, "Where are you going?" She said, "We're going together. I have to go with you." So they talked to her to come down. She refused. So they have to go with her. After they left that show, after that show, there is argument. They explained how everybody was sat down in that car, in the van or whatever they use, right? But there is argument between both of them. On their way going, they stop on Mainland Bridge or wherever. They said it's so serious. You're going to hear that now. That argument was so serious to the level that the driver was telling them, "Please, oh, don't put me in trouble. What happened? Don't put me in trouble." That argument takes that long till they got home. Now the man were asking, even if there is a fight at that show, let's assume Mohbad got wound. Can somebody bleed for 2 days non-stop? That person will, I mean, we all know that that person will give up. But the blood that Baba Mohbad saw when he got there, that just happened. Telling us that they have another fight when they get home. Okay. And now about the CCTV. The police came out and say what they said to us, but they did not give us full information. Because the people that move out before Mohbad moving, they said something else. Then Wunmi are telling the police another thing. Who is lying within the people that move out and the people that just moving? So that's where we are. Justice for Mohbad. You will listen to this and you'll be surprised. For people that were trying to mock Baba Mohbad,
Rárá, nǹkan táwọn àní lọ́wọ́ ọlọ́pàá ò ní. Ọlọ́pàá kọ́ wá defend the state àwọn kí kọ̀ọ̀kan tó wá sọ ń lọ sí kọ́ wá kí kọ́ wá àwọn ta ló lọ sí statement yẹn.
They said what the evidence that they got, the police do not have it. For anything that police said, they can come outside and defend the evidence that they have compared to what the police were feeding the world. Larry Adewumi, thanks for watching, ma. Thanks, sir. Thanks, ma.
Ìyẹn lórí statement tí wọ́n kà yẹn.
Bẹ́ẹ̀ ni, lórí statement tẹ kà fún gbogbo àgbáyé yẹn, ẹ máa bọ̀ ní court.
The police showed up at court.
Àgbà kán wá béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹ wá defend ẹ̀. À ń bọ̀ lórí yẹn, à ń bọ̀ lórí yẹn, ẹ̀ẹ́dẹ̀gbọ́n.
Inú mi dùn pé gbogbo ọ̀rọ̀ yín pẹ̀lú ọgbọ́n ọgbọ́n ọgbọ́n.
Yes.
Tó sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà.
Justice for Mohbad. Thank you. Mo dúpẹ́ o, Àdùnní ìyá mi. Thank you.
Àṣírí bá nǹkan báyìí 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 báyìí. Ẹ tẹ̀ ń bá jàgán ti máa wà well prepared fún ọjọ́ kejì.
That's why the secret shouldn't be go out. The secret doesn't, I mean, they don't have to leak the secret to the world because these are the secret that is vital that they can use at the court on this case. But rather, immediately they come out and sit down, do meeting. I mean, once they have their meeting and they come up with something, somebody will just leak the secret out to the bloggers. Once it come out to one blogger, definitely the whole blogger will.
We'll spread it.
Síta ó ti tó ẹni ẹ̀ka bá everybody mọ́. Àwa ará bàbá Mohbad, àwa lọ kó síkìtà bá ti sọ fún ẹ pé à ń ṣe meeting, à ń ṣe meeting, ẹ lọ pé fún social media.
Can you imagine?
Ibẹ̀ làwọn máa bẹ̀rẹ̀ sí máa formulate, àkọ́bẹ̀ sí ní gbọ́ pé ẹ̀ kábíyèsí ló ní ọmọ. Bí ẹ ti gbọ́ pé kábíyèsí ló ní ọmọ.
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ báyìí? Ṣe ń gbọ́ nǹkan tá a máa ń sọ fún yín lórí ètò wa? Ṣe ń gbọ́ tí mò ń sọ fún yín pé
Kábíyèsí ọ, but kò sí kankan tó straight pé kábíyèsí ló ní ọmọ nínú nǹkan táwa ní lọ́wọ́.
Kò sí ẹ̀rí àrídájú.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan báyìí? Ṣe ti rí nǹkan báyìí?
Nothing proved that Nothing proved to these people that can tell them the son belongs to Elegushi.
Ẹ rí sá. Gbogbo nǹkan tí wọ́n sọ fún mi, mi sọ lórí ètò because èmi ò ń láìkọ̀ ọ̀rọ̀ tó bá ti ń ó dàbí pé mo mọ̀ pé tí ń ṣe investigation lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ti bá wọn sọ̀rọ̀, kébì náà tó máa tó bí wọ́n ní the same thing. Mi dẹ̀ kí n bá yàn dúró síbi wípé ká kọ́kọ́ gbọ́ lẹ́nu mi. Kí ló máa difference lórí àdúgbò?
I don't
Gbogbo èèyàn bá ti sọ tó kémi tó sọ, ìyẹn ò ní
Bí bá ṣe sọ ló matter.
Ṣùgbọ́n tá a bá torí pé ká lè bá a sọ̀rọ̀, káwọn èèyàn lè bá a wò wá. Kí kọ́kọ́ break news yẹn, irọ́ ẹ̀ wọ́n wá kó irọ́, wọ́n á kó sínú.
Which is not good.
Tọrọ ẹyọkọ̀ tọrọ lè jẹ́ ẹyọkọ̀ kẹ́rọ́ jẹ́.
Kò dáa rárá, kò dáa.
Elégùṣì ló lọ́mọ, Elégùṣì ló lọ́mọ. Báwo lẹ ṣe mọ̀ pé Elégùṣì ló lọ́mọ?
Let Elegushi come out and defend himself. Let Elegushi come out and defend itself. He can defend himself. You don't have to ignore this kind of, I mean, yeah. How can they nail you with this kind of lie? It's a big lie on you. To me, it's a big slap on your face. Come out and defend yourself. Ìta gbangba ayé ni wọ́n gbé sí. Ìta gbangba yẹn náà ni kò ti wá defend ẹ̀. Jẹ́ kó mọ̀ pé ẹ́ láyé, kí ló fẹ́ fà á? Kó dẹ̀ jẹ́ ká pelẹ̀ lé wọn lórí. Jẹ́ àpẹlẹ̀ lé wọn lórí. Kílẹ̀ bẹ́ẹ̀ dẹrù ọ̀ràn lé wọn lórí tó bá parọ́ ọmọ Elégùṣì, dìde kó ṣe nǹkan kan lórí ẹ̀. Do something.
Wẹ́ gbogbo
Evidence táwa ní, kí ló fa ìjà nínú mọ́tò?
Ẹ máa gbọ́ o. Listen to this very well.
Fa ìjà nínú mọ́tò.
Evidence sì ti wà lọ́wọ́ àwọn agbẹjọ́rò.
Ok, ó ti wà lọ́wọ́ àwọn agbẹjọ́rò báyìí.
Please pardon me. Let me use myself, please.
Ìdájọ́ òdodo ló máa wà lórí justice for Mohbad.
So tá a bá ráwọn tó ti ń sinmi tẹ́lẹ̀ tọ́kàn wọ́n ti balẹ̀, tí wọ́n ti ń jàmàlà àti ráìsì lé pé wọ́n kú pé àwọn wọ́n sì máa padà pé wọ́n.
Wọ́n ṣeré ni o.
Àwọn ò sọ pé Wùmí ló pa
Bẹ́ẹ̀ ni.
Àyẹ̀ lè gbọ́ lẹ́nu wa pé Wùmí ló pa Mohbad.
Ẹ̀hẹ́n, ẹ̀yin gángan lẹ̀ ń ṣèwádìí. Ẹ bá ti ní Wùmí ló pa Mohbad, ẹ bá ti ní Wùmí ló pa, Wùmí ló pa, ẹni yẹn ti ń sọ̀rọ̀ jù.
Àtọ́wọ́ ní pé Wùmí kú pa ni, wọ́n kú pa ni, wọ́n yí lọ́rùn. Bí ẹ ti gbọ́ ẹ̀yẹ.
Sáwọn bẹ́ẹ̀ ni, sáwọn bẹ́ẹ̀
Wọ́n á bẹ̀rẹ̀ ní don't talk. Ṣé ìwádìí táwa ní lọ́wọ́ àwọn pé ìjà ṣẹlẹ̀ nílé?
Ìjà ṣẹlẹ̀ nínú nígbà tó ti ṣó náà dé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ìjà ṣẹlẹ̀ nínú mọ́tò, ìjà tó ṣẹlẹ̀ lé.
Ìbá Ní ibi tí ṣòwò wa láti ṣe ṣòwò.
Bẹ́ẹ̀ ni.
Ìjà ṣẹlẹ̀ lọ́lé, kò sí prime board mọ́tò.
Ìjà ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀. Bàtà tẹ́tọ́ mi la fi ìjà gidi ṣẹlẹ̀ mẹ́ẹ̀.
Àtúntò ìjà tó ṣẹlẹ̀.
Mohbad sílẹ̀kùn, ó fẹ́ ṣe kankan ní ìgbà tó sílẹ̀kùn mọ́tò. Tó ṣe tó sọ pé ẹ̀rẹ́ kó bá a
À ní sọdílé, ò yé mi, ó ti yé mi.
Sorry, pardon me.
Inú mi ti ẹ̀ dùn, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń gé yẹn. Ẹ̀yin fans wa, mo sọ fún yín, àwọn tó ń ṣèwádìí gangan là bá sọ̀rọ̀ yìí o. Gbogbo ẹnìkan náà, ẹ̀yin náà ẹ̀kọ́ yẹn wọ́n ní Davido ra kidney. Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Well, that's their own belief.
Àti báàgì ọ̀rọ̀ já àti báàgì. Ṣé yẹn ṣẹ́rí nínú
Let these two people come out and defend themselves and sue whoever they want to sue.
Pé kí ló ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge?
Alhaji Kọ́dé Hamzat.
Yes, sir.
Wùmí ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ.
Oh yeah,
Kò tí sọ̀rọ̀.
oh yeah.
Ṣùgbọ́n Alhaji Kọ́dé Hamzat.
Yes, sir. Yes, sir.
Tí ìjà bá dójú ìjà, ẹni tí ò lè jà tó orú bá mu yóò bọ́ sọ.
Wàláì.
Yóò bọ́ sọ́lẹ̀.
Tó bá dójú ṣíṣù fùrọ̀ àlà.
Bọ́sọ yóò bọ́ sọ́lẹ̀. So àsìkò tí tẹ́rí gbogbo eléyìí tí Wùmí ṣe yẹn, eré mọ́tẹ́ ni, ìjà ò tí bẹ̀rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ bá dójú ọ̀rọ̀, á sọ̀rọ̀ jáde fún yín, Aláàjì.
Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé pé lórí ọ̀rọ̀ tí gbogbo èèyàn sọ, ẹnì tó bá jẹ́ olóye tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, èyí tí wọ́n máa sọ ni pé ẹnìkankan ò sọ pé Wùmí ló pa Mohbad.
No.
Ṣùgbọ́n kó wá defend rẹ̀.
A sọ bẹ́ẹ̀.
Wá defend gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Tó bá ti rárá ẹ̀ defend, àdúpẹ́ fún. Tí ò bá wá rárá ẹ̀ defend o, tí ò bá wá rárá ẹ̀ defend o, nǹkan tó bá wá ṣẹlẹ̀ ní ilé ẹjọ́, kó ti kí ni, kó fara mọ́.
Àbí?
Òótọ́ ni nọ́ọ̀sì ó fún Mohbad lábẹ́rẹ́.
Ṣẹ gbọ́?
Ẹ̀rọ wà bẹ́ẹ̀ lọ.
Ẹ̀rọ tó wà.
Kí ló wù mí?
Ẹ̀rọ wà ń bẹ̀, ẹ̀rọ wà ń bẹ̀.
Ló wù mí tó fi ní kọ́ lọ pé nọ́ọ̀sì wá, nǹkan ṣẹlẹ̀ nílé tó fi ní kọ́ lọ pé nọ́ọ̀sì wá.
Àbẹ́ni tó bá gbádùn ṣọ́ ń fún lábẹ́rẹ́ ni.
Gé ibẹ̀ yẹn, ká tó gé ibẹ̀ yẹn lórí òyòkù dílé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, káàkiri lórí ká mọ́ sọ délẹ̀.
Bó ṣe yẹ kó máa lọ nìyẹn.
Ìgbà tí mo wà
Abẹ́rẹ́ mélòó ni Aláàjì Kọ́dé Hamzat? Abẹ́rẹ́ mélòó ni nọ́ọ̀sì gún? Abẹ́rẹ́ mélòó náà bá lára Mohbad?
Ó yá.
Ok, abẹ́rẹ́ mélòó ló gún?
Ó yá.
Abẹ́rẹ́ mélòó náà bá?
Mélòó ni nọ́ọ̀sì? Abẹ́rẹ́ mélòó náà bá lára ẹ̀?
Ó yá.
Ńlá wà bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká sọ.
Ká tó gé lórí.
Ṣé ń gbọ́?
Ẹ wò ó, ṣe wá látàsìkò yìí sí báyìí. Communication wọn máa gbogbo wà láàmà gbé wá sórí ètò. A jẹ́ pé gbogbo tá à ń sọ láti ẹjọ́ yìí, a ṣe bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin fans wa.
Láti bẹ̀rẹ̀.
Àìyedè àbí wọ́n máa ń sọ, ó ṣẹlẹ̀ láàrin wa. Ṣé yẹ yín gbogbo ẹgbẹ́ tí ló ẹ gbogbo tí mo bá ti wá bá mi. So, but the truth of the story, gbogbo evidence ó wà, ó ń bẹ lọ́wọ́ wa. Lọ́yà ló ní.
Yomi Godia, thank you for watching.
Justice for Mohbad. Court la máa ti ṣe gbogbo tó tilẹ̀ ní coroner. Coroner ò ṣe ilé ẹjọ́ o.
Ṣẹ gbọ́?
Coroner, ta ló ní coroner? Wùmí ló dá coroner sílẹ̀ o.
Ṣẹ gbọ́?
Ìwádìí, ìwádìí.
Kí ló tó fi lọ sábà Fálànà?
Ìwádìí.
Ṣé pé kò ń ṣe Lagos State government ló gbé coroner kalẹ̀ fún yín?
Irọ́.
Aláàjì Kọ́dé, Aláàjì, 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 Aláàjì.
Yes, sir.
Aláàjì Kọ́dé Hamzat, Aláàjì Kọ́dé Hamzat.
Yes, sir.
Wọ́n ní àìtètè mọ́lẹ̀.
O lè mólóko.
Ó fowó kan ni. Àwọn àìtètè mọ́lẹ̀ òun ló mú Wùmí tètè sáré lọ bá Fálànà. Kó lè lè mọ́ lóko. Ṣùgbọ́n ẹ tẹ́ ẹ sá lọ bá òun náà kò í ṣe òpònú òmùgọ̀. Ó mọ ibi tó ó mọ nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ni, ká má sọ délẹ̀.
Ká tó máa sọ délẹ̀. Bó ṣe yẹ kí gbogbo ẹ̀ máa lọ lẹ́tọ̀ lérèfé lérèfé nìyẹn. Ibi táwọn èèyàn bá ti ń gbọ́ ọ̀rọ̀ délẹ̀, tá bá ti ń gbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, ó mì pé kò sí òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, a tó gbọ́dọ̀ máa sọ délẹ̀ nítorí àwọn nǹkan táwa dì mọ́ táwa fẹ́ lò nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò ṣeé lò yẹn, gbọ́dọ̀ lò.
Audio tó bọ́ síta yẹn nípa Mohbad, bàbá Mohbad yẹn kó bọ́ síta lórí social media.
Àbájọ, so ọjọ́ kejì ní interview ti Wùmí tẹ̀lé.
Ìjọ yẹn gangan.
Ọjọ́ kan náà.
Alhaji Kọ́dé Hamzat.
Yes, sir.
Alhaji Kọ́dé Hamzat. Mo ti rí i pé Ọlọ́run fún yín láǹfààní súnmọ́ bàbá Mohbad kékeré.
Bẹ́ẹ̀ni.
Ṣé kékeré yẹn ẹ fi bá wọn sọ̀rọ̀ pé
Kọ́ sì pẹnu wọn.
Sẹnu kó mú ni kì í sẹnu láńgáláńgá. Àbí kò yí? Àgbàlagbà ó máa ń ṣe kí ni? Ó máa ń kó ẹnu ẹ̀ níjànú.
Ìjánu.
Àgbàlagbà
Kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tán.
Kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tán. Nǹkan táwa ń bẹ̀ wọ́n fún láti tọ́ yìí tá a bọ́ sí wàwá lẹ́nu nìyẹn.
Ah, ó ti
Bẹ́ẹ̀ bá ń gbọ́ sáwọn lẹ́nu, bẹ́ẹ̀ bá ń gbọ́ sáwọn lẹ́nu dáadáa. Sọ yìí ọ̀rọ̀ yìí wọ́n sí kí ni? A máa rí kójọ dáadáa. A ti máa rí ìjà yẹn jà. Bẹ́ẹ̀.
In fact.
Wọ́n ti bá ti gbé bàbá Mohbad lọ sùkúrù wọ̀dẹ̀ lówó láti fẹjọ́ tó sì fẹ́ fa bàbá Mohbad sẹ́rìn. Àwọn ẹ̀rọ tó gbọ́ sí sórí láti máa àwọn pípé ìfẹ́ pa bàbá, fẹ́ pa bàbá ìlẹ́nu mọ́ni náà.
Honestly.
Pé àwọn afẹ́ justice pẹ̀lú ẹ̀ ṣe ìwádìí. Èmi kan fúnra mi mo bú bàbá Mohbad gbàdá tó lọ.
Kò sẹ́ni tí ò bú bàbá Mohbad.
Pàtó wá tí bàbá Mohbad bẹ̀ sí sọ̀rọ̀ tábẹ̀ sí ní Àbẹ̀sí ṣe investigation lórí ẹ̀.
Ta ló fẹ́ ọ láti ẹ̀ bá wọn lọ ọlọ́mọ tó ní bàbá tó níyà?
Now, out of the injection that the nurse gave Mohbad, there is an error, error, error. Aha. How many injections did the nurse give? How many did they found in Mohbad's system? And why is Wunmi, when there is fight in the house, why did she not call after they found out that Mohbad has spied? Why? Baba Mohbad needs to zip his mouth. He needs to be quiet. Baba Mohbad needs to be quiet. I'm not going to use other way. It's unacceptable. Àgbàlagbà máa ń fọ̀rọ̀ sínú ni. Inú lóko ẹyẹ máa ń gbé. Àgbàlagbà tó bá ń sọ̀rọ̀ tán, ẹni tí ò ní fún tí ò ní lè jà ni. Tí kì í dẹ̀ ró nígbèjà, òun ló ń sọ̀rọ̀ tán torí pé ọ̀sọ̀rọ̀ ó máa ń sòbótó. It's getting serious, yes. Justice for Mohbad. Ìyá mi ẹ̀rú Ọlọ́run. Justice for Mohbad. Baba Mohbad needs to be quiet. Wunmi kò ń ṣe tẹnu. For people that is fighting Wunmi, backing Wunmi up, saying things, Wunmi ní fault tó pọ̀ gan. Wunmi ní a lot láti answer. So doing all what she was doing on social media, all these people they were fighting, calling names. Mo sọ fún yín pé wọ́n worsen situation ilé ayé ẹ̀ ní because she knows the truth. She thinks she can be smart. What happened? Why did she go for Falana? I mean, this is your husband we're talking about. The first thing for you to do is to go and hire a big lawyer. What are you trying to cover? What really happened? That the next step for you to make is to go and get a big lawyer. What did you want to defend? Ẹ má yìí gbọ́ nǹkan sí. Ẹ jẹ́ kí n jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí tán. Yeah, wọ́n máa máa sọ̀rọ̀ títí láéláé.
Alhaji Quadri.
Yes, sir.
Ṣé mo pípẹ́ bàbá Mohbad ló ní ọpọlọ jù ní gbogbo wọn?
Ẹ máa gbọ́.
Ilé Mohbad yẹn àtàwọn olùdó bẹ̀ àti àwọn tó mi fẹ́ dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ṣe.
Àwọn àtọ́ bá mẹ́ bàbá Mohbad bá wọn rí 100 people níbẹ̀ yẹn. Nígbà tí Mohbad kú nǹkan bí aago 2.
Ta ló yẹ kí kọ́kọ́ pè?
Ta ló yẹ kó pè?
Bàbá ọmọ ni.
Àti Mohbad.
Kí ló dé pé bàbá ọmọ?
I wonder.
Bàbá Mohbad ò débẹ̀ yẹn.
Yeah, that question you asked.
Ní alẹ́.
Ah.
Ṣé pé ẹ ta ló wẹ̀ Mohbad? Wọ́n ní Dàrúṣà.
Ẹ máa gbọ́ o.
Ta ló wá aṣọ fún Mohbad? Dàrúṣà. Bàbá Mohbad ní pé bàtà àwọn wọlé, àwọn kọ́ lọ sókè ni. Àwọn lọ sí yàrá Mohbad, àwọn bá bẹ́ẹ̀ tẹ̀. Bàbá Mohbad ló lé tẹ̀ ìyá mọ́tò wọn ní ọpọlọ wọn, àwọn òjò kọ́ rí.
Yes, I said that. The brain will freeze.
The evidence nìyẹn. Ṣé bàbá Mohbad wá bá nísàlẹ̀ làwọn ìfẹ́ pé wọ́n ti tẹ́ Mohbad sábẹ́ staircase.
Can you imagine? Ẹni tó nínú ilé ẹ̀ tẹ́ sábẹ́ stairs.
Bàbá rí Mohbad tó mọ́tò kò sáṣọ lára ẹ̀ náà ẹ̀ ní má lára ẹ̀ wọ́n náà ti wáṣọ fún wọ́n ti wáṣọ fún kẹ̀ ẹni pé ti fẹ́ lọ sí.
Yes, they already got ready to go and bury. No, wọ́n ti prepare láti lọ sí Mohbad. Because kí bàbá ẹ̀ tó débẹ̀, wọ́n ti wọṣọ fún, wọ́n ti dress ẹ̀ up. So kò síwèé tó máa fi lóye ẹ máa Dàróṣà ti wẹ̀ fún, Dàróṣà ti tẹ, ó ti ẹ̀ bá àmọ́ ẹ̀, ó ti gbé, wọ́n ti gbé sábẹ́ stairs ẹni tó nílé. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, for all of you that is on this platform today, If somebody died, where would they keep that person? I want you now to answer me, please. Where would they keep the person if somebody died? Either in a good way or bad way. Ikú is ikú. Téèyàn bá kú, níbo náà ń gbé wọn sí? Lọ́gbọ́n ọmọdé. Tí èèyàn bá kú, orí bẹ́ẹ̀dì ẹ̀ báyìí ni wọ́n máa tẹ́ sí, tó máa tún ara ẹ̀ ṣe síbẹ̀ on the bed. Yes. And that's what has been happening. People have been thinking otherwise about him due to má pa ẹnu mọ́. Tí èèyàn bá kú, èèyàn onílé ọlọ́nà, kódà kó jẹ́ àkúṣe, kó jẹ́ tálíkà, orí ibùsùn ẹ̀ báyìí ni wọ́n máa tẹ́ sí, tó máa ṣẹ̀yẹ fún, máa ti fi wọ́n máa tún gbogbo ara ẹ̀ ṣe nítorí àwọn tó máa máa wá wò. Wọ́n wá gbé Mohbad, wọ́n fi bẹ́ẹ̀dì ẹ̀ sílẹ̀. Ẹ má gbàgbé, bàbá Mohbad ò tí ì débẹ̀. Wọ́n fi bẹ́ẹ̀dì ẹ̀ sílẹ̀, wọ́n fi gbogbo wọ́n wá lọ tẹ́ sí abẹ́ stairs. That alone is alert. Yes, ìyẹn lásán question ni, ó need the question gidi. Why tó jábẹ́ stairs? And ta ló fún Darosha ní, ta ló authorize ẹ̀ láti wẹ̀ fún, láti wọṣọ fún? Why tán fi sáré ṣe gbogbo nǹkan yẹn? Bàbá wa tó bá mi sọ̀rọ̀ ńgbà yẹn sọ fún mi pé tó bá jẹ́ wípé bàbá Mohbad ò débẹ̀, ń tà ń wí ni pé a máa máa sọ pé à ń wá Mohbad, wọ́n máa lọ wábi sọ́ọ̀nù sí ni, tàbí kán lọ rì í mọ́lẹ̀, kán máa sọ pé ó jáde, àwọn ò rí. Nǹkan wà láyé o, nǹkan wà o.
Àwọn olórin, ẹ ti pé PA, ẹ ti pé lọ́ọ̀yà, ẹ jẹ́ kí bàbá ọkọ.
Abẹ́rẹ́ mélòó ló gún? Abẹ́rẹ́ mélòó?
Ọ̀rọ̀ kábẹ̀ sí àwọn ọpẹ máa gbọ́kọ̀ tí bàbá yìí sọ. Ẹ bá òkú ọtí ẹ bá mẹ̀ sílẹ̀, ẹ̀ àbẹ̀sí ṣe investigation lórí ẹ̀.
Ta ló fún wọn láṣẹ láti ẹ̀ bá wọn ọ̀rọ̀ ọlọ́mọ tó lórí bàbá tó níyà?
Alhaji Quadri.
Yes, sir.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ bàbá Mohbad ló ná ọpọlọ jù ní gbogbo wọn ní ilé Mohbad yẹn, àtàwọn olùdọ́bẹ̀ àti sẹlẹ̀ àwọn tó kùnrin fẹ́ dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ṣe.
Àwọn àtọ́ bá bẹ̀, bàbá Mohbad láwọn rí 100 people níbẹ̀ yẹn.
100.
Nígbà tí Mohbad
100.
Ta ló yẹ kí kọ́kọ́ pè?
Ta ló kọ́ pé?
Bàbá ọmọ ni.
Kí ló dé pé bàbá ọmọ?
Bàbá Mohbad ò débẹ̀ yẹn until 10 p.m. ní alẹ́.
Ah.
Ṣe pé ẹ ta ló wẹ̀ Mohbad? Wọ́n ní Darosha. Ta ló wá aṣọ fún Mohbad?
Adétutù Ọgbàrá, mo kí yín, thanks for watching.
Bàbá Mohbad ní bàbá táwọn wọlé, àwọn kọ́ lọ sókè ni, àwọn lọ sí yàrá Mohbad, àwọn bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Mohbad
Please love and like, love, love and like.
Àwọn òjò kọ́ rí Mohbad, àwọn òjò mọ́kànlá bàbá wọn lẹ́jà, àwọn bá ń kọ́kọ́rọ́, wọ́n bá tilẹ̀kùn yẹn pa, wọ́n sàkó. Evidence nìyẹn. Ṣé yìí bàbá Mohbad wá bá désàlẹ̀ làwọn ìfẹ́ pé wọ́n ti tẹ́ Mohbad sábẹ́ staircase.
Ah.
Thank you.
Bàbá Mohbad
Thank you.
Bàbá rí Mohbad ní mọ́tò, kò sáṣọ lára ẹ̀ náà. Ẹ̀ ní má lára ẹ̀, wọ́n lọ ti wáṣọ fún, wọ́n ti wáṣọ fún kẹ̀ ẹni pé ti fẹ́ lọ sí. Ẹ ti fẹ́ sílẹ̀ báwọn èèyàn láti wù ú. Without his father, ẹ ti pé àwọn olórin, ẹ ti pé PA, ẹ ti pé lọ́ọ̀yà, ẹ ti pé bàbá ọkọ, bàbá ọmọ. Ah, ok. Ẹ jọ, ẹ bá mi pé ambulance. Ẹ gbé ọmọ kàrẹ́, ẹ kàn lọ sí police station. Òkú ti kú láti
Very, very sad.
Bàbá Mohbad débẹ̀ yẹn ní 10 p.m.
Oh, sad. Under stairs.
Police station fún òkú wà nílé, èèyàn kan tó kú sílé.
Yeah, in his house. Yeah.
Àtẹnudọ́ wọn ò lọ sí police station wípé òkú ti kú sílé o.
Àṣẹ.
Lọ dé pẹ̀lú ambulance tó gbó àti ambulance tó gbó lọ sí police station. Ẹgbẹ́ kan wá tó pọ̀ nínú gbogbo wọn báyìí.
Bàbá Mohbad ni.
Àwọn tí Wùmí, wọ́n sọ wípé bàbá Mohbad òun ló pa Mohbad. Báwo ni bàbá Mohbad ṣe
Ṣó ń bá wọn gbélé ni?
Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Kí ló dé tí wọ́n fún bàbá Mohbad ní police report?
Tí gbogbo wa náà
Béèrè.
Àlàyé yẹn, tẹ́jọ́ bá bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ dáadáa.
Hey! Movie tó gùn ni o, movie tó gùn gan.
Tí ò ní lórí afẹ́fẹ́.
Lẹ́yìn ìsìn yẹn dáa.
Kí ló dé tó ti kọ police report tí àwọn fún bàbá ní police report?
Ṣe rí.
Ìbéèrè kejì tí mo fẹ́ bi yín ni wípé kí ló dé tí wọ́n gba Mohbad ní mọ́ṣúárì? Sábàbí kan wà níbẹ̀. Tẹ̀bí tí èèyàn bá kú, ilé
Ìgbókùsí.
Ilé ìgbókùsí, bí èèyàn bá kú, hospital, wọ́n sì kí ni wọ́n fún yàn ní ìwé.
Ìwé pé ó ti kú.
Ìwé kó ti kú. Ta ló gbàgbé ipò tó kú sọ́wọ́? Ẹ má jẹ́ ká sọ yẹn délẹ̀.
Hey!
Ó ti yé mi.
Tí o sì tó sì mọ̀ pé tó bá gbé òkú dé ilé ìgbókùsí tàbí ilé àwọn police, wọ́n á béèrè lọ́wọ́ wọn pé ìwé tó fún yín
Pé ó ti kú kọ́.
Sọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ta ló gbàwé yẹn sọ́wọ́? Ta ló gbàwé yẹn sọ́wọ́? Tí ò fún bàbá.
Ṣé mọ̀ pé torí ìwé tí bàbá Mohbad ní lọ́wọ́?
Ta lẹni tó gba death certificate?
Ọmọ òun ti ń rà rí. Báwo lòun ṣe kó ọmọ òun ṣe máa ráre láti 2 o'clock Mohbad ti kú?
Látago 2.
Mohbad ẹ bá tẹ̀ ní iwájú inú ambulance ẹ̀rí ọmọ ambulance ẹ̀ wọ́n wà wọ́n sórí police station o. Ṣé ìgbà tó gbé òkú wá sí police station, kí police clear, kí police station ya police ṣe ṣùgbọ́n yẹ kó tẹ̀lé bàbá Mohbad lọ pé òkú tó kó yá ó yá kọ́tílé.
Ìyá Jara, justice for Mohbad, thank you, ìyá mi. Justice o, justice o.
Ló fi mú bàbá Mohbad rí pé ok, bàtà àwọn ọlọ́pàá dẹ̀ gba tó ọ̀fẹ́ fáwọn ní police report, ó yá ẹ̀ káwọn lọ sí kóòtù ìgbàlọ́ tó lọ káwọn lọ sí mọ́ṣúárì, àwọn náà wọ́n reject wọn. Bàtà wọn náà reject òkú, ọmọ tí ráre, ọmọ ní pé wẹ́ẹ́ àtọmọ tí ráre kó ń fi ilẹ̀ kó ń fi bò láṣìírí.
Àbí ta ló fẹ́ ṣe?
Pé káwọn lọ bẹ́ẹ̀ rí ẹ̀ ní the next.
Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Alhaji Quadri Hamzat, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Yes, sir.
Kí ló dé tí Spending tó ń pe orí aago wọn nílé tí wọ́n gbé aago Spending
Prime Boy.
Bẹ́ẹ̀ni, kí ló dé, kí ló fà á tí wọ́n gbé orí aago Prime Boy? Prime Boy tí wọ́n send èèyàn lọ sílé.
Wọn ò jẹ́ kó wọlé.
Gba ẹrù mi wá, wọn àti wọn jẹ́ kẹ́nìyẹn wọlé. Wọ́n tún na báàgì sí láti Window.
ojú window.
Kí ló fà á? Ṣé rí pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀?
Ọ̀rọ̀ pọ̀, ṣe rí àti èlé sọ̀rọ̀ tán pẹ̀lú ohun tẹ́ ti ń sọ yìí, nígbà tí pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo rí sí o.
Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹjọ́ ìṣẹ̀bẹ̀rẹ̀ ní ìtorí àwa ẹ mọ̀ pé àwa òṣìṣẹ́ tẹ́lẹ̀, ẹnjìníà lèmi, èmi busy gan, mo máa ń Ṣùgbọ́n nígbà tí mo wá rí pé activist rẹ̀ ni mí, tó nígbà tí mo wá rí pé ìyẹn jẹ́ nínú yìí, defamation of fundamental human rights nínú yìí, olúwa jẹ́ ká pẹ́ síta pé ṣe àníkà.
Ṣẹ gbọ́? I don't know. I still don't understand what kind of confidence they all have to treat Mohbad in this shameful way. Huh. God will judge. Definitely God will judge them. Okay, now here we go. Mo pa ti gba time rẹpẹtẹ ń bí. Nínú gbogbo nǹkan scenario yìí nísìnyí, ta la rí blame? I just want you to tell me, who do you blame? Please, I want all of you to answer me, please. Who do we blame for all what happened? Who? And why do we have to blame them? Ẹ jẹ́ kí n mọ̀. Ta lẹni tó yẹ ká dá lẹ́jọ́? Ta lẹni tó yẹ ká bá wí? Ìdí tá a dẹ̀ fẹ́ fi bá wọn wí, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ah! Ẹ sọ bẹ́ẹ̀, mo gbà fẹ́yìn. Ẹni tẹ́ bá rò kó ní kálukú sọ mind ẹ̀, ta lẹni tó yẹ ká dá lẹ́jọ́, kí nìdí tó yẹ ká fi dá lẹ́jọ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ sọ fún mi. Nítorí ṣe mọ̀ pé mo sọ fún yín pé mi ì fẹ́ kẹ́ máa dá mi dá.
Mo fẹ́ kẹ́ jẹ́ kí n máa mọ̀, nítorí pé mi fẹ́ kí n máa gbé ọ̀rọ̀ kalẹ̀ tó mọ̀ pé gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ wá ń bí, you are all sensible, èèyàn tó smart, tó lọ́pọlọ jù mí lọ níyín, tẹ́ ẹ dẹ̀ mọ̀, ẹ mọ ilé ayé jù mí lọ. Ṣọ́rọ̀ mi yé yín? Mo fẹ́ kẹ́ sọ ẹni tẹ́ ẹ rí pé ó jẹ̀bi gbogbo ọ̀rọ̀ yìí àti ìdí tó fi jẹ̀bi. By the time tẹ́ máa fi dá mi lóhùn now, nígbà tá a sọ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sọ, mo ní Wùnmí, ipa tó ní kónú iṣẹ́ yìí, mo ló pọ̀ gan. Alákọ̀ọ́kọ́, ọkọ tẹjọ́ ń sùn lórí bẹ́ẹ̀dì, nǹkan kínkínní ṣe ẹ ló ń sì kí ó ń ṣe, ó mọ̀, ó wá di pé kò wá kò ẹ̀yin rí pé nǹkan kínkínní ló ṣe tó rán ní ó kàn fapá ṣèṣe ni, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó lè. Ẹ lọ pe nurse. Kí lẹ pe nurse fún? Ọmọ ní ìdákẹ́jì, ẹ tẹ sábẹ́ abẹ́ stairs, abẹ́ stairs nínú ilé ẹ̀ tó ń sanwó ẹ̀ tó rà. Ayé níkà. Wùnmí lẹ́jọ́ jẹ́ gbogbo ohun tó ń ṣe pátápátá, àtàwọn tó ń tẹ̀lé, tó ń kọ́, tí wọn ò bá ro ọ̀la, gbogbo ìbẹ̀rù tó ń bà yẹn, ẹnìkan kì í tara bòtò tán kó tó máa kígbe òtútù. Ó yẹ kó mọ̀ pálẹ̀. Yálà mo sọ lánàá, mo ní ó ṣeé ṣe kó má mọ̀ ọ́ mọ̀, ó lè já ṣìṣe ni, mistake lè wáyé, ó dẹ̀ lè òun nìkan ló lè ṣàlàyé. Ṣùgbọ́n ṣe ní gbogbo ibi tó ti ń firọ́ yí rẹ̀, tó ti ń parọ́, tó ń fò láti bí síbí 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 síbí, eléyìí ló pọkọ òun, tọ̀hún ló pọkọ òun, ìyí ló pọkọ òun, ó tún wá bá dójú, ó ní bàbá ọkọ òun ló pọkọ òun. Ó ti fi hàn gbogbo àgbáńlá ayé pé ó ní ohun tó ń bò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tó wà lẹ́nu ọ̀rọ̀ yìí, oh, gbogbo ojú ọ̀rọ̀ máa tó já gbangba, ọ̀rọ̀ máa tó já gbangba. Ṣùgbọ́n èmi mọ̀ pé bẹbẹ kú ẹ̀bẹ̀, ibẹ̀ ló máa bẹ sí. Ó ti gbé ìgbésẹ̀ tó ti mú fura dání lọ́nà tó pọ̀, tí ò sí nǹkan tẹ́ pé àwọn tó ń kígbe, tán kàn ń bú gbogbo èèyàn, tán kàn ń bá gbogbo àwọn èèyàn jà, tán kàn ń ṣe yẹn. Ṣùgbọ́n o, justice for Imole, thank you. Ìlérí Olúwa, I know Mohbad Aloba. We must get justice, inshallah bikudratillah. Yes, justice will prevail lórí ọ̀rọ̀ Mohbad. Justice will prevail. We will get that justice because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sísìn fíìmù ni, ìran tá àti lè wò tán ni. Mo tó yìí máa padà tún wá fún yín lórí ọ̀rọ̀ kan lọ́rọ̀ Mohbad, nítorí pé lórí ọ̀rọ̀ yìí náà ni o, a ti lò 2 hours 22 minutes, ó ti pọ̀ jù, ṣòye yín? Ṣùgbọ́n mo béèrè béèrè kan wípé mo á fẹ́ kẹ́ fún mi ní béèrè yẹn nínú ẹni tí ò ti dà mí lóhùn, ẹ bá mi lọ sínú comment section, ẹ fi síbẹ̀ ẹni tẹ́ ẹ rò pé ó yẹ ká bá wí, àtìdí tó fi yẹ ká bá wọn wí, ká dá lẹ́jọ́, àtìdí tó fi yẹ. Màá fẹ́ kẹ́ bá mi kọ síbẹ̀. Ṣùgbọ́n lọ́gbọ́n ọmọdé tèmi, àwọn òbí méjèèjì lèmi feel pé wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n ta lẹni tó jẹ̀bi jù nínú àwọn méjèèjì? Ìyá Mohbad. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kábíyèsí Elédùmarè. Mom cannot wait to stay for his son to open up to her. The foundation of Mohbad from his mom add more to Mohbad trouble. A new husband, most stepmom that left. Kábíyèsí Elédùmarè, níbo lẹ tún gbé mi lọ yìí? Ah, mi ní wá yín tì. Ta ló yẹ ká dá lẹ́jọ́? Ó dàbí pé mo máa fi ṣe another full page ni. Let me write this down. Ta ló yẹ ká bá wí gangan? Ta ló yẹ ká blame?
Mo gbá ń tẹ́ sọ yẹn o, mo máa picture ẹ o, torí a máa ṣe show lórí ẹ lọ́tọ̀. Olúwa ò ní yà wá pẹ̀lú àwọn ọmọ wa. Olúwa ò ní dá wa lẹ́bi lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ wa. Èmi ń sọ fún wa pé sẹ́, èmi àti yín àní gbọ́mọ sọnù, àní gbọ́mọ gbìn, àní sìnkú ọmọ. Ìwọ̀nba tó kù kọ́dún ìparí láṣẹ Elédùmarè. Èmi àti yín ò ní fojú sunkún, àní faragbàrò. Ìbànújẹ́ ò dẹ̀ ní kàn wá lórí gbogbo ògo ayé wa láṣẹ Elédùmarè. Àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la wa o. Àwọn ọmọ wa òun ládùn ayé wa. Ṣùgbọ́n gbogbo wa ti rí sìn ibi tọ́rọ̀ yìí ń lọ. Àrípẹ́jọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. A dẹ̀ ti rí àwọn òótọ́, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ní ọ̀dọ̀ tèmi ni pé kí Davido bọ́ síta. Kó prove ara ẹ̀. Kí Elégùṣì kó bọ́ síta, kó prove ara ẹ̀. Tá bá ní kán bọ́ síta, àní kán wá sórí social media, torí àwọn kan máa sọ́n sí pé ta lẹ́yìn, ẹ̀yin bá wo àwọn olórí burúkú tí wọ́n lè dá ẹ̀mí, ṣùgbọ́n wọ́n bìlí pé àwọn lè fẹnu bà tẹ̀mí kan jẹ́, òun láyé tí yín náà ṣe ń rá mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣòdodo lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀ ohun tó tọrọ Elédùmarè á fún gẹ́gẹ́ bí ìbéèrè ẹ̀, nítorí pé ọ̀rọ̀ Mohbad ó jẹ́ ohun tí gbogbo wa gbọ́dọ̀ jáde gẹ́gẹ́ bí abiyamọ, ká sọ òdodo, ká sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Mohbad. Kò ń ṣe ohun tá a fẹ́ máa ṣe paṣíà àbí ṣàbòsí ẹnìkankan. Wunmi was the one who did, and for some reason she was able to get the family to help. Because according to what Spending said, when they got home, Mohbad and Wunmi went up to the room. Yes. And incident and locked the door. God bless you. Yes. So I have already taken too much of your time. Mohbad dad also forgets about his culture. Ah, tipẹ́ tipẹ́, you have a star son and you did not go and do meta lovers. Yes. Muslim, Ibile, Ìṣẹ̀ṣe, and good prophet and prophetess. Àwọn ti gbàgbé. Spending said they heard a loud noise, but they were not able to enter the room because the door was locked. Yes, that's again, I'm going to snapshot. I need to talk about it because I already take too much of your time today. We don't want to be here for 3 hours, right? Yes, but you all know my logo. Ẹ dẹ̀ tí mo fẹ́. Gbogbo ẹ̀yin fans mi, ẹ mọ nǹkan tí mo fẹ́. Ẹ mọ̀, for anybody tó bá mọ ohun tí mo fẹ́, tẹ̀lé mọ ohun tó kàn fún mi tí n fẹ́ sọ right now. Mo fẹ́ kẹ́ bá mi write ẹ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀. Gbogbo yín lẹ mọ̀ ìdí ìjókòó mi. Ẹ mọ reason tí mo fi jókòó síbi. Ẹ dẹ̀ mọ nǹkan tí mo fẹ́. Ohun tí mo fẹ́ yẹn, òun ni mo fẹ́ kẹ́ ẹ bá mi máa ṣe. Gbogbo ohun tó wà nílẹ̀ yìí, àwọn èèyàn kan ló jẹ̀bi ẹ̀ o. Àwọn ẹ̀dá kan ló jẹ̀bi ẹ̀. Ẹrù ẹ gbọ́ ni, wọ́n ní ẹni ẹlẹ́ni ló ń rẹrù sán ni. Olúwa ò ní ṣe wá ní ẹni ẹlẹ́ni tó máa jẹ̀bi ọ̀rọ̀ ayé wa. Olúwa ò ní jẹ́ kán fi ìrìn àjò ayé àwọn ọmọ wa dá wa lẹ́bi. Justice for Mohbad, God bless you. Justice for Mohbad, nítorí pé ọmọ wa ni Mohbad. Àwa náà wà ní fi ọmọ ṣàwátì. Ayé ò ní fọmọ pa wá lẹ́kún. Àní jẹ̀bi lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ wa, lórí ìrìn àjò wa, àní jẹ̀bi. Iṣẹ́ ọmọ pọ̀, iṣẹ́ ọmọ le, a ò gbọ́dọ̀ jẹ̀bi. Kò sí ìdùnnú kan fún abiyamọ kankan láti jẹ̀bi lórí ọmọ. Gbogbo wa ò ní jẹ̀bi lórí àwọn ọmọ wa. Iṣu ọmọ á jiná fún wa jẹ. Ẹ bá mi pàdé maybe in couple of hours. Yes, kò ní pẹ́ náà o. Mo kàn máa sáré ṣe one of two things ní fẹ́ sáré ṣe.
Àwọn assignment kékeré kan tí mo ní, then I will come back lórí ọ̀rọ̀ yìí náà ni, but another topic. Thank you so much for joining me. God bless all of you. Anonymous, all my mothers, brothers and sisters, I love all of you. And Merry Christmas, Merry Christmas. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe, ọdún ìdùnnú, ọdún ìgbélékè. Christmas is a blessing day. It's always a blessing. Oore, ìdùnnú, ayọ̀, tinú àjíǹde, Elédùmarè á fi fún gbogbo wa. They should have go and ah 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 ah, ọ̀rọ̀ kan mà tún nìyẹn, ìyá mi, ọ̀rọ̀ kan mà tún nìyẹn. Àwọn kẹ̀, àwọn ò ní ṣe yẹn nítorí pé wọn ò fẹ́ kán dọ̀tí wọn. Ah, àwọn èèyàn máa dọ̀tí wọn, àwọn tẹ́ mẹ́nuba yẹn, wọ́n máa dọ̀tí wọn. Ìyá mi, mi mà ní fi ń ṣàwátì, àwọn ò mà ní sọmọnu, gbogbo wa náà ò ní sọmọnu o. Olúwa bá mi rọ ya Mohbad lọ́kàn, á rọ bàbá Mohbad lọ́kàn. Ibi re òun lòkè yìí ń gbé wa rè, ibi re lọ̀rọ̀ yìí máa já sí láṣẹ Elédùmarè. Justice will prevail. Thank you so much for joining me today. God bless all of you. I'll see more of you in a couple of maybe in another hour. Ẹ jẹ́ ká máa lọ sí iná in another one hour, ká pàdé bí. Please love, love this video, love, share and like. Love, like and share. Never mind, just share. Okay, thank you. God bless you. It's 2 hours just.